Púpọ̀ wọ́n lè sẹ́ni tó ti ní ìdàtọ̀rọ̀ jẹ.
Ṣùgbọ́n báráyé bá rí ẹ ló mú gọ̀, wọ́n sọ lé ayé rẹ̀ di yẹ̀yẹ́. Aráyé burú pọ̀, wọ́n lè sẹ́ni tó ti ní ìdàtọ̀rọ̀ jẹ.
Àkọ́kọ́ wá sí ní 2024.
Allah.
Alwazir Akeugba Gold, ọmọ Akéugbẹ̀rú, mo tún dé.
Adamallahu ayata Sheikh.
Kí ni tí mo bá dé lọ́jọ́ ìní? Ẹ̀sìn òsọ ẹ̀ dárìndìn. Bó o bá ti sùn tẹ́lẹ̀ láwọn ọdún tó ti kọjá lọ, wake up ní 2024. Ẹni ó bá járìndìn, ó járìndìn forí ara ẹ̀.
Allah.
Islam kò sọ ẹ́ dárìndìn, Christianity kò sọ ẹ́ dárìndìn, ẹ̀sìn ìbílẹ̀ kò sọ ẹ́ dárìndìn. Ẹ̀sìn ló dé ilẹ̀ Lárúbáwá, wọn ò rìn dè pẹ̀lú ẹ̀, wàláì wọn gòkè.
Allah.
Ẹ̀sìn ló délẹ̀ Israel àti Christianity àti Jew, ẹ̀sìn wọn ó délẹ̀ Israel, wọ́n rìn dè ní Israel. Ẹ̀sìn dé Nàìjíríà, ó sọ wá dárìndìn.
Allah.
Àwọn ẹ̀sìn traditionalist, bí wọ́n ṣe ń ṣe ní Nàìjíríà ni wọ́n ń ṣe láwọn òkè òkun náà. Wọ́n rìn dìn ní Brazil, wọ́n rìn dìn ní India. Ó délẹ̀ wa tán, wọ́n sọra wọn dárìndìn nítorí ọ̀rọ̀ ẹ̀sìn.
Allah.
Kí ló dé tó wake up? Kí ló ń dà ẹ́ lórí rú? Tó o bá wáyé, tó o bá lọ gọ̀ fún tí ò yẹ kó o gọ̀ fún, wàá tún jẹ́ ìyàwájú Ọlọ́run.
Allah.
Al-Qur'ani alam naj'al lahu aynayn wa lisanan wa shafatayn wa hadaynahu najdayn.
نجدين.
Alam naj'al lahu aynayn
Alam lahu aynayn.
نجعل له
wa lisanan wa shafatayn
wa hadaynahu najdayn.
Ọ̀rọ̀ lọ ní alam naj'al lahu aynayn.
Alam naj'al lahu aynayn.
Ẹ̀yin tẹ́ ń bẹ lórí íńtánẹ́ẹ̀tì, bẹ́ẹ̀ ṣe ń wọlé.
Wa lisanan wa
Wa lisanan wa shafatayn. Ẹ máa bá mi share lecture yìí 20 20 times.
Najdayn.
Ẹ comment lọ́pọ̀ ọba àmọ́ comment rẹ̀ nípa ayé yín.
Alam naj'al
Ẹ wá bá mi máa tẹ like and love. Ẹ má jẹ́ ká flag lecture yìí torí Ọlọ́run. Like and love, ẹ má mọ̀wọ́ kúrò ńbẹ̀.
ولسانا.
Tó o bá gọ̀ láyé, if you turn yourself to an imbecile in this world, you have a special query before Almighty Allah.
Allah.
You have a special query before your Creator.
Alam
Almighty Allah will ask you on the day of resurrection.
Aynayn.
Alam naj'al lahu aynayn. Haven't I given you two eyes?
Walisanan
I gave you tongue. I gave you lips. I gave you brain. I gave you hands. Wa hadaynahu najdayn.
Najdayn.
And I've already guided you to the two way, a way to success and a way to failure. Why putting the blame on Almighty Allah, who has provided every necessary instrument for you to move forward?
Allah.
Kí ló dé tó fẹ́ blame Ọlọ́run? Alam naj'al lahu aynayn. Mo fún ẹ lójú, mo fún ẹ lọ́pọlọ, mo fún ẹ lẹ́nu, mo fún ẹ ní gbogbo irinṣẹ́ tó fi succeed ni mo kó fún ẹ. Bí kádàrá bá dá ẹ padà, á mọ̀ pé kádàrá ni ò jẹ́ ògòkè.
Allah.
Kí ló dé tẹ̀sìn sọ wá dárìndìn? Kí ló dé tá a fẹ́ move forward? Ọ̀pọ̀ èèyàn ló ti gọ̀fẹ́ sìn. Ètò olówó 2023, wake up, jójú ẹ̀ ọ̀nà báyìí.
Allah.
Mọ́rìndìn mọ́. Ọ̀pọ̀ èèyàn ló jẹ́ pé tí wọ́n bá gbà lójú, tí wọ́n gbà lójú háì, tójú ẹ̀ pọ́n wá, tó ń tàn bá ní tẹ́nìkan bá ní, ah, torí Ọlọ́run ló fi gbọ́ ọ lójú o, òun ló ní, ah, Allah, Ọlọ́run ni o, torí Ọlọ́run yẹn fi ń gbá mi létí, ọ gbá mi létí nítorí tọlọ́run láì jẹ́ pé mi gbá ọ.
Allah.
A wà á yà jáde nínú Kùránì ní alhainu bilhaini wàlhánfù bilhanf. Ibi àyà yẹn ti wúlò nù, Ọlọ́run ní kò sì kà. Ẹni ó bá yọ ẹ lójú, yọ tiẹ̀ náà. Ẹni ó gé ẹ létí, gé. Tó o bá lè foríjìn ní tó wà, ṣáàtù tó wà níparí àyà yẹn ni pé tó o bá lè foríjìn o, òun Ọlọ́run ó ṣe dáadáa fún ọ. Bá o bá foríjìn, Ọlọ́run sọ pé wọná kò sọ pé ó jìyà.
Alam naj'al lahu aynayn.
Ẹ̀sìn tó gbé àwọn nǹkan ga láyé ń ló sọ wá dárìndìn. Tí ò bá járìndìn, àwọn èèyàn lọ sùn ká church, àwọn èèyàn lọ sùn ká mọ́sálásí.
Allah.
Á kírun lóòótọ́, ẹ ṣèbẹ̀ lọ ní church, ẹ ṣàdúrà, but ìwọ̀nba ní gbogbo ẹ gbọ́dọ̀ wà minimal. Ọ̀kan ò gbọ́dọ̀ pọ̀ jù Fún kan, Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi wọlé lọ bá ọmọ rẹ̀ Nànà Fatima. Anabi wa bá Nànà Fatima, ó fi àyè kan sílẹ̀ títí ń ṣàdúrà, ó tún wá fi okùn ó fi demarcate ẹ̀. Àdúrà yẹn wá ti pọ̀ jù fúnra anabi ló control ọmọ rẹ̀ pé gbogbo nǹkan lọ́lọ́run fún lẹ́tọ̀ọ́. Ọ̀kan nínú àwọn ìyàwó sàábà gan lọ fẹjọ́ ọkọ rẹ̀ sùn ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ó lọ́kọ òun, gbogbo òru àìsùn ni ó ṣe tílẹ̀ ó fi mọ́, tó bá tún dọ̀sán àwẹ̀ ni ó fi gbogbo ọjọ́ ayé rẹ̀ gbà. Ànábì ní hati kulladhi haqqin haqqahu. Gbogbo nǹkan tá a dá fún ẹ ló ní ẹ̀tọ́ tí ó gbà lára ẹ. Fún gbogbo nǹkan ní ẹ̀tọ́ rẹ̀. Wali jasadika alayka haqqan, wali zawjatika alayka haqqan, wali badanika alayka haqqan, wali dinika alayka haqqan, fa'ati kulladhi haqqin haqqahu. Fún oníkálukú lẹ́tọ̀ọ́ ẹ̀. Body rẹ lẹ́tọ̀ọ́ tí ó gbà lára ẹ̀ ni pé kò ṣe ìsìtìrà, kò rest. Ìyàwó ẹ lẹ́tọ̀ọ́ tí ó gbà lára rẹ ni pé kó bá lò pọ̀, kó sì tọ́jú ẹ̀, kó má bànújẹ́. Ọkọ rẹ lẹ́tọ̀ọ́ lára ẹ̀, ẹ̀sìn rẹ lẹ́tọ̀ọ́ tí ó gbà. Má jẹ́ kíkan ó dí kan lọ́wọ́. Nàìjíríà ni wọ́n ti sùn ká chọ́ọ̀chì, sùn ká mọ́sálásí, sùn ká lédì, tí wọ́n mọ̀ wá retí miracle láàárọ̀ ọjọ́ kejì. Arìndìn tó ń lòbọ̀, wake up ní 2024.
Allah.
Church mélòó ni Bill Gates lọ sùn sí lamẹ́ríkà? Ibi tẹ́yìn ń ṣe ìsọ́ òru, ìsọ́ ọ̀sán dé yìí, àti Bill Gates àti Elon Musk, àwọn bàbá olówó ayé, àti tó ní WhatsApp, kí ló kọ rẹ̀, Mark Zuckerberg, church mélòó ló sùn sí kó tó succeed? Àwọn yìí, majority wọn ò tiẹ̀ gbà pọ́lọ́hún bẹ̀ bẹ̀ tí wọ́n ò ráyé ṣe, wọ́n lè mọ́ lọ́rùn o, nítorí pé wọn ò gbà fọ́lọ́hún. Wọ́n lè mọ́ lọ́rùn o. Àwọn kan bẹ́ẹ̀ nu wọn bẹ́ẹ̀. Ẹ dákun, Dangote, mọ́sálásí mélòó ní sùn sí? Ibo mọ́sálásí mélòó ló ti sọra ẹ̀ di floor lẹ́yìn kó fowó ràn wọ́n lọ́wọ́ níwọ̀nba owó tí ò dẹ̀ ní kó bá company rẹ̀ ni? Ìwà àrìndín ní kó ní ₦400,000 lọ́wọ́ kán wá ní wọ́n fẹ́ kọ́ mọ́sálásí, kó wá ní à kí la mú wáyé tẹ́lẹ̀, kí la mú lọ́run ẹ̀. Wọ́n ti sọ̀tàn wọ́n nígbà ànábì ń bẹ láyé, ànábì ní káwọn èèyàn wá donate. Umaru múdajì wá, Usman múdà mẹ́ta wá. Nígbà Abubakar ń bọ̀, ó ní gbogbo ohun tí mo ní mo kó wá. Ànábì ní kí n lọ filẹ̀ fáwọn aráalé rẹ̀? Ó ní taraktu lahumullah, Ọlọ́run ni mo filẹ̀ fún wọn. Sí Ọlọ́run tó ń jẹ àbójómi. Bàbá wa Abubakar ló ní ìmánì jọ̀hún. Àwọn tí wọ́n dẹ̀ kó nǹkan yẹn fún jọ̀hún níwájú ànábì, àwọn tí ò ní sí lónìí. Wòlíì pásítọ̀ mélòó ló nírú gbàgbọ́ bẹ́ẹ̀? Àfáà mélòó ló nírú gbàgbọ́ bẹ́ẹ̀? Oníṣẹ̀ṣe mélòó ló nírú gbàgbọ́ bẹ́ẹ̀?
Allah.
Ọ wàá kó gbogbo tó ní òkò sílẹ̀, ó fi àwọn ọmọ rẹ̀ sílẹ̀ nú ebi, ó jẹ ìyà wájú ọlọ́. Ọmọ fẹ́ sanwó sùkúù, oní gbogbo tí ń bẹ lákàntì láti fi kọ́ ṣọ́ọ̀ṣì o. Olúwa, Olúwa bùkún yín o. Ìbùkún tí ò lè wáyé pẹ́ẹ̀pẹ́ ńlò ń ra wọlé. Nítorí náà, báráyé bá rí ẹ ló mú gọ̀,
wọ́n sọ lé ayé rẹ̀ di yẹ̀yẹ́. Ara ayé burú pọ̀.
Wọ́n lè sẹ́ni tó ti ní
dàtọ̀rọ̀ jẹ.
Ilẹ̀ ń sùn, ilẹ̀ ń mọ́, ọlọ́jọ́ nǹkan jọ. À ń change calendar lọ́dọọdún. Níbi ìjẹta, gbogbo yín lẹ pariwo "Happy New Year". O change calendar, bó o change ẹ̀ torí fóònù change rẹ̀.
Allah.
Ò ń change ọdún lẹ́yìn ọdún, ò ń change oṣù lẹ́yìn oṣù, àmọ́ ò change ìwà tí ń bẹ lọ́wọ́ ẹ̀. Ìwà tó mú ẹ fail ní 2023 ńlọ tó continue 2024. Bóbìnrin bá palẹ̀ ọkọ tì, tóbìnrin bá change ilé ọkọ, tí ò bá change ìwà ní tó lè kú òǹbí ọkọ àkọ́kọ́ àtẹlẹ́ẹ̀kejì ni ó lè kú òǹbí ẹlẹ́ẹ̀kẹta.
Allah.
Dur kama yaduru dar, man lam yadur kama yaduru dar, adaru yaduru alayhi. Bí gbà bá ṣe ń yí, tí ò bá ti kọlù fún Ọlọ́run, yí lọ́nà bẹ̀. Ẹni tí ò bá gbà yí yóò bá gbà lọ, tí ò bá ti kọlù fún Ọlọ́run. Obìnrin tó kọkọ sílẹ̀, divorcee, single mother, tó jẹ́ pé ìwà kan ló lè kúrò ńbẹ̀, ó change ọkọ, ó bọ́ sílé ọkọ mi, kò wá change ìwà, wàláhì mọ̀fọ́lọ́ǹbùrà, ní tó lè kú òǹbí tàkọ́kọ́ ni ó lè kú òǹbí ẹ̀kejì.
Allah.
You have to change. You have to plan your life. Níbẹ̀rẹ̀ ọdún ti Mùsùlùmí, ìbẹ̀rẹ̀ ọdún Gregorian calendar, ó gbọ́dọ̀ ní agenda. Evaluate ara ẹ̀, hazib nafsak.
Ṣe calculation ìgbésí ayé ara ẹ̀. Kí ló mú ọ fail in last year? Èmi ní nǹkan tí mo ti fi sínú agenda mi pé máa change lọ́dún. Kí ló mú ẹ change ní last year? Lára ń tèmi fẹ́ change ni pé torí pé mo máa ń ṣàforíjìn jù, people are already taking me for granted. Mo ti ṣàìmọye àforíjìn sẹ́yìn. Bí n bá wá ṣàforíjìn fún yàn ní 2024, á jẹ́ni tóun náà ń foríjìn yàn, kò ní jẹ́ ìkà. Ẹni tó di àwọn èèyàn oríṣiríṣi mọ́lẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n ní o tó fi case oríṣiríṣi dè wọ́n mọ́lẹ̀ tí ò tú wọn, òun dẹ̀ ń sọ fẹ́mi pé bẹ̀rù Ọlọ́run. Ah, ebo ti fọlọ́n bẹ̀ ọ́, àwọn tí wọ́n fọlọ́n bẹ̀ ń só tú wọn sílẹ̀. Ìwà àrìndìn nìyẹn. Ẹni tó jẹ́ pé kò change ìwà rí nínú ayé ẹ̀ kò lè change. 100 years tí crocodile ọ̀nì, 100 years, 100 ọdún títí ń bẹ nínú omi, títí ń bẹ nínú odò, ìpẹ́pẹ́ scale ara ẹ̀ ò lè ṣí kúrò. Àdámọ́niwà kò lè tán lára wèrè kọ́mọ̀ kú páyà. You just need to wake up, you just need to be careful. Àní gbáyé lẹ́ẹ̀mejì. Ẹni aráyé bá rí i pé ó ní sùúrù jù ni wọ́n gbàgbé nǹkan tiẹ̀ nínú ẹbí. Ọlọ́run kọ́ wa pé ká ní sùúrù, agreed, but ní sùúrù tó bá làákàyè mu, ní sùúrù tó bá ọpọlọ mu. Ẹni tó bá ní sùúrù jù, tí ní sùúrù tí ò bá làákàyè mu, tí wọn bá ń pín nǹkan nú ẹbí, wọn ní rántí ẹ. Tí wọn á wí ni pé tiẹ̀ ò lé ẹ wo ẹni Ọlọ́run lé lẹ́yìn yóò gbà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ sá pín tàwọn tí wọ́n lé, kí ló dé tí wọ́n títí ẹ̀ ò sínú ẹni wọ́n kọ̀kọ́ pín sórí kí wọ́n sórí ẹnìkan kọ́ gbà yàwó amúgbórí ni níjọ́ tí wọ́n ti ń lọ kóòtù kọ́kọ́kọ́kọ́ customary court. Sórí kí wọ́n gbà yàwó amúgbórí, ìyàwó ẹni ó ní sùúrù ni wọ́n gbà ni wọ́n wòye pé kí ni ó ṣe. Àmọ́ tó bá jẹ́ ìyàwó amúgbó ebó ọmọ olórin kan lẹ́nu ọjọ́ mẹ́ta orí tọ́bẹ́ jáde tó ní àwọn ìyàwó tó ń ti kọ̀ sílẹ̀, wọ́n gbọ́mọ rẹ̀ ọmọ òun bẹ́ẹ̀ bá ṣe kinní kan à ó lè rẹ́ nìkan kọ́ gba ìyàwó. Ẹni tí ó gba ìyàwó ẹ̀ ó tún rò lẹ́ẹ̀mejì pé ẹ ṣọ́ra o, ẹ ṣọ́ra o. Ni mo fi sọ́nbí wá sí kan tí mo ti ṣe tipẹ́ pé àbúrò bàbá mi ní máa ń kọ́ mi lẹ́kọ̀ọ́ yẹn. Bàbá yẹn, Ọlọ́run bá mi forí jì wọn àti bàbá mi àti gbogbo òkú gbogbo wa.
Àmín.
Bàbá yẹn ní bọ́ọ̀ bá máa ṣe bíi ẹ̀hànà lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ayé ò ní bẹ̀rù ẹ̀ o, wọ́n á rò parí ìdì yẹn máa há tiẹ̀. Kódà bọ́ ọmọ pé kò dénú ẹ̀, bó o bá níyàwó lé, máa fi action páàkì ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Lẹ́nujọ́ mẹ́ta yìí, èmi àti ìyàwó mi a wà ní àyè kan, ó ṣe nǹkan kan tó dùn èmi ni mo mọ̀ pé mò ń act fíìmù ni. Gbogbo ẹni tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lánú lẹ̀ ní àfìgbà tí ń tẹ̀mí fẹ́ yẹn sẹ̀. Èmi mo dúró lórí feet mi ni. Ẹ dákun, ebe yìí lẹni a máa ṣe sùúrù, kí n ṣe sùúrù lórí ọ̀rọ̀ ìyàwó mi. Irọ́ o, irú bá ń kọ́ o, lórí ntọ́ right tí mò ń fight fún yìí, ìzídà kọ́ gba tèmi ọ̀kọ́ dúró lórí ọwọ́ ẹ̀ wàlá ọgbà tèmi kan yìí. N kò rí pé mi ò gbà, ọ surrender immediately. Ibẹ̀ ni wọ́n ti máa sọ wípé tó bá jẹ́ pé lórí ẹ̀tọ́ ni o, mi ní kò lè mọ́ ìyàwó ẹ̀, mi dẹ̀ ní kò fara níyàwó ẹ̀, àmọ́ lórí ẹ̀tọ́, obìnrin dà gẹ́gẹ́ bí ẹyin ẹdìyẹ, o gbọ́dọ̀ fún mọ́wọ́ jù afọ́, o gbọ́dọ̀ jù sílẹ̀ jù dẹ́ngbẹ̀rẹ̀ afọ́ náà ni. You just have to take the middle course. Obìnrin hate ọkùnrin tí ò ní courage láti control nulẹ̀ ẹ̀. Obìnrin hate ọkọ tó jẹ́ gbẹ̀wù dání. Obìnrin like ọkùnrin tó l'action. Tó bá tiẹ̀ fẹ́ misbehave, yóò ní kò ní gbà o, ẹrù dáadáa kò ní gbà o, ẹjọ́ ẹ má kọlù, kò ní gbà o. Nítorí náà, bára ayé bá rí ẹ ní kí ni wọ́n pè?
Ló mú gọ̀, wọ́n sọ lé ayé rẹ̀ di yẹ̀yẹ́. Ara ayé burú pọ̀,
wọ́n lè sẹ́ni tó ti ní
ìdàtọ̀rọ̀ jẹ́.
Alukurani ní kul ya ayyuhan nas.
قل يا أيها الناس.
Qad ja'akum al-haqqu min rabbikum.
من ربكم. فمن اهتدى فإنما يهتدي لنفسه.
Suratu Yunus verse 108.
ومن ضل فإنما يضل عليها.
Wa ma ana alaykum
Biwakil.
Ọlọ́ni rẹ̀ ànábì sọ fún wọn.
يا أيها الناس.
Ẹ má bínú, iná yẹn á tàn padà. Ọlọ́ni rẹ̀ ànábì sọ fún wọn pé mo pè yín ènìyàn.
قل يا أيها الناس.
Studio tiwa tá a máa ń lò tẹ́lẹ̀ kọ́ la wà ló fà iná yẹn á tàn padà.
قد جاءكم الحق من ربكم.
Harubun khudihatun, ète lógun jíjà ayé. Níbo ti di pé wọ́n ń kó ayakìlà wá bá wa ńlé, àbí kì í sáyakìlà làwọn tí wọ́n gbébọn dání, tí wọ́n kàn wọ vest dúdú, tí wọ́n dẹ̀ lọ face cap, tí wọ́n ń fi ìdí ìbọn gbá géètì mi, tí àwọn ajá bẹ̀rẹ̀ sí ní pariwo mọ́ wọn, tẹ́nìkan ní wọ́n wá sọ pé, "Kill everybody, kill everybody," àtàjà àti everybody, kill them. Kọ́lọ̀ wọn tó sọ pé kọ́gà ọlọ́pàá òde kan tó fẹ̀yìn sí ẹgbẹ́ ọlọ́pàá Ọ̀yọ́ State, ọ̀kan nínú wọn kan tó fẹ̀yìn rìn lọ sẹ́yìn láwọn á máa jẹ́ kán mọ bí a ti ń record, sẹ́yìn láwọn máa jẹ́ kán mọ ibi tá à ń rìn sí nínú ayé. Sáwọn eléyìí tí wọn ò kọ̀ wípé káwa ò kú, lẹ́yìn dẹ̀ ń sọ pé káwa ò fi wọ́n sílẹ̀ kán wà láàyè. Kul
قل يا أيها الناس قد جاءكم الحق من ربكم، فمن اهتدى فإنما يهتدي لنفسه، ومن ضل فإنما يضل عليها، أنا عليكم بوكيل.
وما Ọlọ́ni ẹ gbọ́, òdodo ọ̀rọ̀ ti dé látọ̀dọ̀ Ọlọ́run.
قل يا أيها الناس.
Ọlọ́ni mo gbẹ̀yìn ènìyàn, kì í ṣe mùsùlùmí nìkan.
قل يا أيها الناس.
Mo ti wí yẹn kọjá, tẹ̀síwájú kọjíjá.
قد جاءكم الحق من ربكم.
Òdodo ti dé wá bá yín látọ̀dọ̀ adẹ́dàá yín, lòdodo yẹn ti dé.
فمن اهتدى فإنما
Yàtàdí.
يهتدي لنفسه.
Ẹni tó bá mọ̀nà, tó grasp òdodo, fẹ́lẹ́ dá ẹ̀ forí ara ẹ̀. Ọlọ́run ló wí bẹ́ẹ̀ o. Tó dòdò bá dé, tó bá tẹ̀lé, fẹ́lẹ́ dá ẹ̀ forí ara ẹ̀.
ومن ضل فإنما يضل عليها.
Bí guidance Ọlọ́run tí wọ́n bá wá tàtàrà ìmọ̀nà Ọlọ́run tó lọ dárìndìn, tó lọ sọnù, ó sọnù fẹ́lẹ́ dá ẹ̀ forí ara ẹ̀.
بوكيل.
Ọlọ́run rí anábì sọ fún wọn, Ọlọ́run ọ̀ràn mi kí n wá jẹ́ ọlọ́pàá tí ọmọ wa sọ yín pé ìwọ ò tí jẹun àárọ̀, kí ló mọ tó ò tí jẹun àárọ̀, ó yá ẹgbàá rè. Bọ́ọ̀ bá jẹun àárọ̀, bí ọ̀sà bá mọ problem ayé tiẹ̀ nù.
Allah.
Á wí fún ọ ní bọ́ọ̀ bá sì ti gbọ́, kò ní jí ká yọ ẹgbàá kiri. Wa ma ana alaykum bi wakil. Kí ni tí mo sọ débẹ̀? Ọdún yìí lu ọdún, àwọn ilé ayé tó kù wọ́n ń change system wọn. Nàìjíríà ò change system, ojú kan náà la dúró sí, bí omi adágún, bí omi odò. Ó ń change calendar lójoojúmọ́, àmọ́ ò change wa. O lè move an inch forward. Iná líjẹ́ di ìdá ẹni ìdá mọ́sítáọ́là yá.
على جديد أدنى يا أولي البلا، على جديد أدنى يا أولي البلا.
Iná líjẹ́ di ìdá ẹni, gbìyànjú iná méjì tó kù.
الجديدين إذا ما استوليا على جديد أدنى يا أولي البلا، على جديد أدنى يا أولي البلا.
Ọ̀sán àtòru ayé ń kọjá lórí rẹ, ó mọ̀ pé bílẹ̀ ṣe ń sú tílẹ̀ mọ́ yẹn ló ń gbóni.
إذا ما استوليا.
Bó ṣe ń dàgbà, ó take cognizant of the fact that ọjọ́ orí ń lọ lórí rẹ. Ọjọ́ orí, ọ̀sán, òru ayé méjèèjì ní jẹ́ kágbó alájẹ dídì tí nǹkan méjì.
على جديد أدنى يا أولي البلا، على جديد أدنى يا أولي البلا.
Ọmọ Nàìjíríà, ẹ jẹ́ kójú yín ọ̀la. Ẹ̀sìn òsọ ẹ̀ dárìndìn, bọ́ ọ bá sọ̀rọ̀ ẹ̀ dárìndìn lókù.
Allah.
Ẹ̀sìn òsọ ẹ̀ dárìndìn àtọ́, bó o bá sọ̀rọ̀ ẹ̀ dárìndìn lókù. Bí ò bá rí bẹ́ẹ̀, àti ẹ̀ dúpẹ́ pé àwọn tí wọ́n máa ń sọ tí ó ṣẹlẹ̀ lọ́dún tuntun, wọ́n dínkù lọ́dún yìí. Kí ló fà á? Wọ́n lulẹ̀ ní èyí tí wọ́n lulẹ̀ lásìkò gbàbọ́ Tinubu ń wò tó. Kódà ẹni tó sọ pé Tinubu ní ó wọlé, òun náà tàbí ọgbọ́n ni, kò ríran. Ọlọ́run nìkan lọ́ba tó rí nǹkan.
Allah.
Àwọn tí wọ́n parọ́ jọ báyìí, ọmọ Nàìjíríà, ẹ sì tún wà lábẹ́ wọn tẹ́ tó ń ṣẹrú. Ẹ̀sìn lọ́n tù wọn, ẹ gbà wọn lólórí ẹlẹ́sìn yín, ẹ fún wọn ní dí ọ̀nà wọn pẹ̀tì kó wá jẹ́ pé gbogbo ohun tó fi ṣègbésí ayé ẹ̀ ló kó kalẹ̀. That's not religion.
O ti sọ̀rọ̀ ẹ̀ di robot nìyẹn, kó o máa lọ sùn kalẹ̀ láì níṣẹ́ lọ́wọ́. Àwọn orílẹ̀-èdè tí wọ́n achieve láyé, wọ́n sùn kalẹ̀, wọ́n jí tán lọ sórí field ni. Àwọn ọ̀dọ́ Nàìjíríà ń bẹ mọ́sálásí, wọ́n ń bẹ ní church, wọ́n ń bẹ nílédì tí wọ́n useless ara wọn kabẹ̀. Gbogbo ntọ́lọ̀ ń dámọ́ra wọn, wọ́n rí lò. Ọmọ ìyá mi, lọ wake up. Mọ́kàn ní 2024, mọ́jàrìndìn, lọ wake up. Respect ẹ̀sìn, respect àwọn olórí ẹlẹ́sìn, respect àgbà, ṣàánú ọmọdé. Àmọ́ mọ́kàn o, mọ́kàn o, má jẹ́ kẹ́nìkan sọ̀tàn fún ẹ pé ẹnìkan lọ bá nábì níwà ń bọ̀, ẹnìkan wá ní kó ṣeun láàánú, ẹ̀la obì ẹyọ kan tó kù lọ́wọ́ ẹ̀ tó náà ní nǹkan míì tí ó jẹ láyé ńlọ́bàbùn lọ́ba padà sọ́dọ̀ ànábì ní wọ́n bá ní kú ti yẹ lórí ẹ̀. Àwọn ẹni retí ń bẹ láyé ànábì kan ń bẹ nísìnyí o. Àwọn èèyàn bú hánrán ní ń bẹ láyé. Ikhwanu hadha zamanu jawazizul uyub. Àwọn tí wọ́n máa wádìí bí wọ́n ṣe tìyàn ṣubú làwọn tí wọ́n ń bẹ láyé. Kí ló dé tó fẹ́ gọ̀? Ìdí nìyẹn, Akéwùgbà Gold, ọmọ akéwùgbẹ̀rù. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé mi ò gọ̀ nínú ayé. Ẹ̀yin tẹ̀ ń send message sí mi, àwọn tó ń send message ẹ ṣe sùúrù, ọ̀tọ̀ làwọn yẹn. Àmọ́ àwọn kan wà tí wọ́n ń send message pé ẹ sheik, ẹ jọ kinní kan. Mo ráwọn kan tí wọ́n ń ṣẹ́ ìpè ránṣẹ́ sí mi. Kí ló dé? Tẹ ẹ jẹ́ kí n wo tí n bá lè play ọ̀kan nù voice yẹn láì ní jẹ́ kó kọlu, láì ní jẹ́ kó orúkọ ẹni tó dá ń bẹ̀, láì ní jẹ́ kó hàn. Mo nírú message yẹn tó fẹ́ lé ní 50. Ọlọ́pàá, èwo ní tèpè? Bẹ́ẹ̀ bá support mi, ẹ support mi. Èwo ní tèpè lágbájá? Bẹ́ẹ̀ bá rán lọ ẹ̀wọ̀n, bí ó ṣe rí fún yín nì. Kí ló dé tí wọn náà jáde? Èmi nìkan kọ́, ẹ̀yin náà níṣẹ́ tó yẹ ká ẹ ṣe, ẹ ṣe ni. Ẹ jẹ́ n play ẹ wò. Ọ̀kan nìyí. Oh. So lè gbé láti bí aya yẹn. Iná líjẹ́ di dá ẹni ó ti ń sọ̀rọ̀ lọ. N tí ń fẹ́ kó wí, ó dàbẹ́ ni kó ti ń wí. So ń hàn níbi kíní yẹn.
Treatment tágùnmánì sense tó fún Yẹ́sì Lúnákà, tí wọn ò bá lọ fún un, tá bá lọ gba ẹ̀bẹ̀ lẹ́yìn,
Ẹ̀yin èèyàn, sẹ́ ń gbọ́ voice yìí?
Àtúbọ̀tán àwọn Ọlọ́run ló wà o. Kí n tiẹ̀ sọ, wọn ò ní látúbọ̀tán o.
Mi mọ̀ bóyá ẹgbọ́n tẹ́ni yìí wí. Ó pọ̀, ó tó 50 oríṣiríṣi voice. Kí ni tiyín láti máa wá ṣépè fẹ́mi pé tí n bá forí jìn ẹnìkan, ọ̀tá mi ò ní látúbọ̀tán? Ah, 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 ah. Bí àṣà bàbá Tinubu, kí ni tiyín láti máa ṣépè fún mi pé tí n bá forí jìn ẹnìkan mi, tí mo bá lọ forí jìn ẹnìkan, tí mi ò bá handle ẹ̀ bó ṣe handle ẹnìkan, kí ni problem tiyín? Kí ló dé tẹ́yìn náà ò jáde? Tó bá jẹ́ pé lódodo eléyìí tá à ń ṣe lọ́wọ́ yìí, ẹ bá support ẹ̀, kí ló dé tí gbogbo ẹ̀yin àfa ò ti fọ́n sórí íńtánẹ́ẹ̀tì lásán? Lẹ lérò pé ìjọba dá sí ọ̀rọ̀ kú Mohbad ni? Ariwo aráàlú ni. Ẹ̀mí tí tèmi lèmi gbé sórí àtẹ lórí ọ̀rọ̀ yìí pé gbogbo àwọn bàbá wa, ẹnìkan ní ẹnìkan ò gbọdọ̀ tún yẹ̀yẹ́ wọn mọ́, torí tá a bá wa igbó dákun fún eléyìí tó ń lọ lọ́wọ́ yìí, àwọn ọmọ kéékèèké kan bẹ tí wọ́n ti groom, tí wọ́n ti training níṣẹ́ ẹbú yìí, wàláì tí wọ́n burú ju ti àwọn arákùnrin yìí lọ, tí wọ́n burú jù lọ. Àfi ká fèsì ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàdúrà ránṣẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ tó encourage, mo dúpẹ́. Bẹ̀tẹ̀ ẹ̀yin tẹ́ ń ṣépè ránṣẹ́, bẹ́ẹ̀ bá ti dọ́gba ẹ̀wọ̀n, kì í ṣe dandan ní ká tìyàn dọ́gba ẹ̀wọ̀n o, bẹ̀t ká mú yàn dáàyè tí ó ti rí òdodo, tó náà ó rí i pé àṣekínní yìí ọ̀dà ní nǹkan tá à ń jà fún. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣépè, èmi ṣàdúrà fún yín torí ìfẹ́ lẹ fi wí. Bẹ̀tí tẹ́ fi ń kányìn rẹ̀ yẹn ni ò bá tèmi mu. Àtèmi àtẹ̀yìn, gbogbo alájọ látúbọ̀tán rí. Mo send voice yẹn sí ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́ni pé ẹ wá gbà mí, kí ló lè tó báyìí? Ẹ̀yin náà bẹ́ẹ̀ ọwọ́ ń tẹ̀yìn náà wí, ẹ jáde sórí íńtánẹ́ẹ̀tì, ẹ sọ̀rọ̀ ṣẹ́jú 5, ẹ sọ̀rọ̀ ṣẹ́jú 5 pé ìjọba, ẹ gba Ìsìláàmù, ẹ gbà wá, ẹ gbà wá mùsùlùmí. Àwọn àfáà tí wọ́n ti rán lọ sọ́gbà ẹ̀wọ̀n, wọ́n ti ń lọ bíi 10, wọ́n ti ń lọ bíi 6, wọ́n ti ń lọ bíi 4. Ẹ pariwo bẹ́ẹ̀. Yorùbá ní aláyà ní ṣòwò ọ̀tẹ̀. Nítorí Fatima majority àwọn bàbá wa ò fi jáde, Wọ́n bẹ̀rù bully, wọ́n bẹ̀rù dragging, wọ́n bẹ̀rù owó níná, wọ́n bẹ̀rù arrest. Gbogbo ẹ̀ làwa divide pé gbogbo tí ó bá ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Àní àwọn mùsùlùmí, ẹlẹ́sìn Christian, traditionalist, àní bára wa jà, àjọ gbé nílùú yìí ni àláfíà ládẹjọ gbé, àní da ẹ̀sìn pọ̀ ni. Àwa mùsùlùmí, gbogbo àwọn bàbá wa, wọ́n jí sáfù ọ̀nà. Tó bá jẹ́ pé nítorí ìjà tèmi nìkan ni mò ń torí ẹ̀ ṣe wàhálà ni, wàjẹ́ta ní àtàwá ni fi lẹ́dí anatọ́ọ̀lìbò, ẹ bá rí mi pé wàhálà mi ò ní pọ̀ tó báyìí. Wà láwa náà ní àṣẹ lè ná fún ẹ wàjáde ta ní kẹfì rọ́ta wá ní fi lẹ́dí anatọ́ọ̀lìbò wàlákìnnà ní àṣẹ àlè àǹfà sọ̀hìbí
Jáde
صاحبي.
fàárù àlà sàbùhánú ẹ̀njà sọ̀hìbù. Àfáàní Imam Shafi ó ní tó bá jẹ́ pé nítorí ìtara mi ni mo fi ń ṣe wàhálà yìí ni, wàhálà mi ò ní pọ̀ tó báyìí. Wàláhì, bí wọ́n ṣe ń ná millions làwọn náà ná millions. Mi ò dẹ̀ gba kọ́bọ̀ lọ́dọ̀ ẹnìkan. Ìyá tó send owó nìkan tí mo dárúkọ ẹ̀ nìyẹn. Olórí ẹlẹ́sìn kan ò send owó sí mi. Wọ́n promise níbẹ̀ tí mi ìbéèrè. Lẹ́yìn ìyá yẹn nìkan tó send 100,000, 100,000 owó ní o, kọ́lọ́mbà san wọ́n lẹ́sàn dáadáa. Wọ́n mọ iye mílíọ̀nù tó ti jáde. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ ní Zone 2 ní ìjẹta àbíjọ́ wo. Ọ̀rẹ́ wa Olóṣogbo of Òṣogbo land tó wá sí àgọ́ ọlọ́pàá, òun àtàwọn lọ́yà, especially lọ́yà níbosíbo wọn. Èmi jókòó lórí tébù torí ó ń ya àwọn èèyàn lẹ́nu bí mo ṣe ní time fún ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. À ń kọ̀tàn ni. Èmi create time out of no time. In order to succeed in life, you need to move out of your comfort zone. Tó o bá fẹ́ succeed láyé, ó move kúrò ní comfort zone ẹni. Mo jókòó, làwọn ń kọjá lọ. Ó kàn jẹ́ kan náà, mo kàn rí pé wọ́n dúró. Àwọn mọ́ra kan wo ọ̀dọ̀ mi, ojú ọ̀kan kòrò ní agbárí ẹ̀ téèyàn fẹ́ wò pé yé, kí ni mo ṣe tó báyìí? Bẹ̀t nínú ẹ̀kọ́ ayé, ẹni tí ń bọ̀ fa nǹkan, tó bá rí ọtẹ́rẹ́rìn pàdé ẹ̀, mọ̀ pé nǹkan ti ṣe ẹ́. Tó bá rí ẹ̀ tó rójú kókó, mọ̀ pé Ọlọ́run gbèjà rẹ lọ́wọ́. Máa rí pé nǹkan tí wọ́n ń rò bẹ́ẹ̀ mi ṣe rò ni pé, ah, tí ọwọ́ àwọn bá tẹ ọmọkùnrin, sáwọn sẹ́ ń júyàn sẹ́wọ̀n ni, ah, bóyókè sánmọ́ làwọn lọ gbé kọ́. Mo mọ̀ pé ntí ó wà lọ́kàn níbo láti bo síbo, ntí ó wà lọ́kàn rẹ̀. Wọ́n dẹ̀ mọ̀ pé orí yàtọ̀ sórí, kì í ṣe irú mi. Bẹ́ẹ̀yàn bá dán wò, tó bá rí ṣe, ntí ó tẹ̀lé ò ní dáa. Àwa náà ń fọgbọ́n ṣe la fi ń sá fún gbogbo àwọn tẹ́ ní wọn arrest. Ọ̀ràn wo ni mo dá tó fi di pé àtìlẹ́mì kínní àti kejì tí àwọn tí wọ́n wọ uniform tá a fi pè wọ́n lọ́lọ́pàá, black T-shirt pẹ̀lú face cap, àwọn FT men tán dẹ̀ fìbọn sápò, tí ìbọn dẹ̀ ń yọ níbi jeans tí wọ́n wọ̀ lẹ́yìn, tí wọ́n lọ lémi, tí wọ́n wádìí kiri pé sẹ́lẹ̀ rẹ̀ ní bíbáyìí, ṣé bíbáyìí níyàwó ẹ̀ wà? Wọ́n bàdé level pé nígbà tí àwọn sójà Operation Burst Ọ̀yọ́ State, kọ́lọ̀ bá ń san wọ́n lẹ́san dáadáa. Bàbá wa DG operation lọ́yọ́ State ẹ̀ ní máa padà sí.
Àmín.
Nínú security tí wọ́n fún mi nígbà táwọn sójà tán wá lé mi, ọmọ mi fẹ́ máa panic, àwọn ọmọ mi kéékèèké. Èmi ni mò ń sọ fọ́mọ yẹn pé, "Calm down, they are friend, they are our friend, they are not enemies," because ọmọ yẹn wà ní ibẹ̀ nígbà tí wọ́n fìdí ìbọn gbá ilẹ̀kùn mi, tí wọ́n sọ pé, "Kill everybody, kill everybody." Ọ̀ràn wo ni mo dá tó fi di kill everybody lórí pé mo bú àwọn bàbá wa mọ́? Gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ̀bẹ̀, tó bá jẹ́ pé wọ́n rí mi shoot níjọ́ yẹn, ẹ mọ̀ tó rí wá sí mi ṣe fún ẹbí mi. Àwọn èèyàn yìí burú gan. Ṣé Islam lélẹ́yìí? Hainal Islam limithili hadha.
يذوب القلب يذوب القلب من كمد.
يذوب
كان في القلب إسلام
وإيمان. إن كان في القلب إسلام وإيمان.
Limithili hadha, nítorí irú nǹkan báyìí.
يذوب القلب من كمد.
Ọkàn èèyàn ọmọ gbọgbẹ́ ìbànújẹ́ pé ṣé Islam lélẹ̀ fún ẹni tí Ìgbàgbọ́ àti ìbẹ̀rù Ọlọ́run bá ń bẹ lọ́kàn.
Nǹkan
Níjọ́ tẹ́yìn tí ń arrest èèyàn, ẹni tí ń bọ̀ láti ájì, wàláì, Christian ò ní dánrú ẹ̀ wò pé èèyàn ń bọ̀ láti ájì, láti Maka, ń bọ́ lẹ́nu aircraft báyìí, ká dẹ̀ kì í ká sọ wípé ebi ọlọ́pàá ń arrest èèyàn tọ̀wáf. Ọlọ́pàá wo ní arrest èèyàn tọ̀wáf? Olè ni wọ́n arrest ní tọ̀wáf. Wọ́n á dẹ̀ tún wà lenient pẹ̀lú ẹ̀. Ọwọ́ á jẹ́ from pilgrimage to prison. Kò ṣẹlẹ̀ rí nù tàn àgbáyé mi gbọ́ rí anywhere in the world. Ẹni ọba nírú ẹ̀ ti ṣẹlẹ̀ rí, kó mú tàn yẹn jáde kó jẹ́ kí n rí. It's a great embarrassment to Islam. It's a bad precedent for Islamic honour. Precedent ibú ayé àtọ̀run ni wọ́n set. Ó mì pé ìmáàmù míì náà lè máa ti ájìbọ̀njọ́ míì táwọn ẹlẹ́sìn míì tí wọ́n jọ ń jà tí wọ́n sì lọ arrest ẹ̀. Tí wọ́n bá ní kí ló ṣẹlẹ̀, ẹ̀ tí ẹ̀ pọ́n mákà títí ń bọ̀ lé wọ́n lọ́kàn nu wọn ti ṣe sẹ́yìn, ọ̀kan nu wọn ti ṣe sẹ́yìn. Ẹ̀ tí ẹ̀ bẹ̀rù ọjọ́ tá a jọ pàdé Ọlọ́run. Kí ló dé tójú yín dà gẹ́gẹ́ bí ojú wòlíì? Ẹ wéra wà níbi ànábì Musa, ẹ fa tẹ̀sùbá lọ bí sẹ́wọ́ Abdul Qadiri, ẹ wọ jàlábí àbí tànẹ́bù Muhammad, ẹ sì wúwa nàmúrúsọ, ẹ wúwa kùndàrú. Àwọn èèyàn ń pè yín lólùbẹ̀rù Ọlọ́run, wọ́n ń pè yín lẹ́ni Ọlọ́run. Ẹni Ọlọ́run náà dà? Ìbẹ̀rù Ọlọ́run náà dà? Ìbẹ̀rù Ọlọ́run náà dà? Innal ladina fatanu lil mu'minina wal mu'minati thumma lam yatubu. Àwọn tí wọ́n fara ní mùsùlùmí,
Jahannam.
Àwọn tí wọ́n ń sọ pé kémi ṣe sùúrù yìí, àwọn ò ṣe sùúrù fẹ́ nìkan sẹ́. Ẹni wọ́n tú sílẹ̀, wọ́n tún gbowó lọ́wọ́ ẹ̀ lẹ́yìn ìgbà tó wọ ọgbà ẹ̀wọ̀n. Kí ló dé kémi wá ní gbogbo owó millions táwa náà ń sìn ńlá gbà? Bẹ́ẹ̀ bá ti sẹ́ ẹ máa lọ ńgbà Ọlọ́run ṣe wá lárí ibi pa. Ẹ má fara ní Islam mọ́. Eléyìí ti kúrò lọ́rọ̀ ẹ̀sìn, ó ti kúrò ní ọ̀rọ̀ ẹ̀sìn. Àwọn ọmọ wọn wà fọ́n jáde. Àwọn ọmọ Olóṣogbo of Òṣogbo, kìí ṣe bàbá wa Àtáọ̀jà o, àwọn kan ni mò ń wí o. Àwọn ọmọ Olóṣogbo of Òṣogbo, Ọlọ́ṣun of Ọ̀ṣun, wọn wà fọ́n jáde máa ṣépè fún mi. Tẹ́yìn náà dẹ̀ mọ̀ pé gbogbo ẹni tí bá ń ṣépè bẹ́ẹ̀, bí arákùnrin yìí bó ṣe drag gbogbo ayé àwọn àgbàlagbà, gbogbo àgbàlagbà tó wà ní ìdílé yín, gbogbo ògo ìdílé yín, Ọlọ́wọ́n yẹn ni tí ó drag wọn tí wọn ò fi ní ráìsì mọ́. Ọlọ́wọ́n yẹn tí wọn. Bẹ́ẹ̀ bá ti lè sàmì irú ẹ̀, ẹ wà careful, ẹ wà careful. Mo wá dẹni tọ́lọ́pàá ń lé kiri. Bàbá wa IG, Inspector General of Police, mo dúpẹ́ lọ́wọ́ wọn fún ìrànlọ́wọ́ tán ṣe fún mi tí mi ní sọ lórí afẹ́fẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ wọn. Ọlọ́run ó jẹ́ kí ọwọ́ àwọn tí wọ́n ní wọ́n dẹdẹ, Ọlọ́run ó jẹ́ kọ́wọ́ wọn tẹ àwọn tí wọ́n jẹ́ ọlọ́pàá tàbí tí wọ́n sọ ọlọ́pàá tí wọ́n ń wẹ́ni tí ó ṣẹ̀ kiri. Mo lọ sí court, mo tún gba ìwé ẹ mọ́ tọ́ọ̀chì ẹ̀ síbẹ̀. Ìjọ́ kejì wọ́n tún wá sílé mi. Kí ló dé? Kí ló dé? Fil jubuni àrùn wà fil iqdami makrumatun.
Wàlímẹ́rì obìnrin jùbù nílá yánjú mìíràn líkọ̀dárí. Wàlímẹ́rì obìnrin jùbù nílá yánjú mìíràn líkọ̀dárí.
Fil jubuni àrùn, òjò ṣíṣe káwádà yìí.
Fìlìjùbù ní ẹrù wọ́n fìlì kídà mímọ́ kírùmọ̀tún.
Àìdáni. Kéèyàn wà courageous, kọ́ láyà bí kìnìún, oríire ní bẹ́ẹ̀.
Wàlímẹ́rì obìnrin jùbù nílá yánjú mìíràn líkọ̀dárí. Wàlímẹ́rì obìnrin jùbù nílá yánjú mìíràn líkọ̀dárí.
Mo ṣetán pé a gbẹ̀bẹ̀, àmọ́ o a jọ lọ sign undertaking níbi táwọn náà wá àwọn èèyàn lọ. Kì í wà sọ undertaking tèmi nìkan o. Bàbá Mudiru Markaz, bàbá wa alágbára omi, bàbá wa ọba ìlú Ìlọrin, bàbá mi ni wọ́n. Ọba tó fẹ́ kọ láti bó síbo kó tó lọ kọ́ toró ti kàbùkù lórí èyún. Bọ́ọ̀bá sì lófin tó fi mú mi nìṣó ń bẹ̀. Àwọn lọ́ọ̀yà mi SAN ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta, SAN, tí wọ́n dẹ̀ ready láti gbà kọ́bọ̀. They are SAN. Ẹ jọ pàdé láwọn tí wọ́n ti di Nàìjíríà mú dáadáa. Kí ni mò ń sọ bọ̀ tí mo kà dé number 3? Bàbá wa ọba ìlú Ìlọrin, bàbá wa ìmáàmù Ọ̀fà. Mo tún gbọ́ fídíò bàbá wa ìmáàmù Ọ̀fà lónìí, omi dẹ̀ lé lójú mi. Kéèyàn sọ pé ta ló fi ọ́ jẹ̀ máàmù? Ìwọ tó yẹ kó ọmọ sa ọ̀rá àmàlà káàkiri ya níbi àwọn obìnrin bá ti ń ṣènáwó olóbìnrin ilé. This is too insulting. Bàbá Muyideen Àjàní bá lò gbogbo àwọn bàbá bàbá yìí, ká jẹ́ kí Islam orí mú mi.
Tá a bá tètè take action, àwọn ọmọ kéékèèké tán ti dìde, tán náà ti ń copy kínní yìí, wàláì tí wọ́n burú ju tiẹ̀ lọ, tí wọ́n burú ju tiẹ̀ lọ. Àbẹ lọ́hùn kóhun náà ò kú. A struggle nítorí kó lè bá a lọ ẹ̀wọ̀n, but a fẹ́ curtail gbogbo fitna yìí ká lè káwọn ọmọ wo lè bá a ní future. Fìlìjúbú ní àrùn.
Wọ́n fi lè kídá mi mákèrò màtó.
Nítorí náà, ẹ̀yin tẹ́ ń send message èpè sí mi, tẹ́ ẹ̀ bá rán lẹ́wọ̀n, yóò dáa fún yín. Kí n má wí bẹ́ẹ̀ ṣe ń wí. Bẹ́ẹ̀ bá rán lẹ́wọ̀n, ẹ̀ látúbọ̀tán rí. Bẹ́ẹ̀ bá ti débi tó ti àwọn kan lọ, nǹkan báyìí ó ṣe yín. Ẹ̀yin náà jáde o, ẹ̀yin bàbá wa fáà, ó ń kálukọ́ jáde. Àfáà tó lóko mẹ́rin ní àti competition sí four different zone ní Nàìjíríà, mẹ́rin. Kí ni ẹ̀ máa tó blow báyìí? Torí gbogbo ẹ̀ ló ti ní approval. Èyí tí mo lè sọ jáde ń bẹ́ẹ̀ ní bàbá Mudiru Markaz fúnra wọn. Tàwọn mẹ́ta yòókù mo fi pamọ́. Ọ̀kan bẹ́nu àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó kù tó jẹ́ pé case tó le gan ni, tó burú gan. N táwọn ń sá fún ni pé bóyá bẹ́ẹ̀mi bá ti mú àwọn mọ́lẹ̀ hàn yòókù ọmọ jálé àwọn lórí ìgbà wo ni ò ní já. Àní ká yanjú ọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà, ká sì gbàgbé ẹ̀ kó tán. Ẹni tí ó bá túbá, kó túbá lọ́nà tó gbà yẹ. Ẹlòmíì ń sọ fún mi pé ẹbẹ́ yẹn afá náà ló yẹ kẹ́. Ah, bàbá mi kan bẹ, majority ń tà ń gbé ṣe, wàláyé àwọn lọ́lọ́run fi ṣe sábà bí Ọlọ́run jẹ́ mi wọ́n gùn, má gba ọlá lọ́wọ́ wọn, jọmọ wọn ó jù wọn lọ lójú ẹ̀mí wọn. Mi kọ̀rọ̀ sí wọn lẹ́nu rí nígbà wọn bá mi sọ̀rọ̀ látànà. Ah, mo kàn ń ṣe, ah, mo ń sọ fún ẹ pé bàbá mi tọrọ ọkọ̀ sí yín lẹ́nu bet bet bet. Mo ṣe ń sọ fún wọn nù, torí ẹni tí mo hold in high esteem ni wọn. Ẹ jẹ́ àjọ dé kóòtù, ẹ wá, ẹ̀yin náà ẹ wá sign fún wa. Bó tiẹ̀ jẹ́ pé àwọn tán sign fẹ́yìn, ẹ gbowó lọ́wọ́ wọn, àwọn ò ní gbà kọ́bọ̀. Ẹ wá sign, ẹ jẹ́ ká jọ gbáyé àlàáfíà. Gbogbo frame up petition tí wọ́n ti ń kọ against mi, gbogbo ẹ̀ ni mo ti gbọ́, gbogbo ẹ̀ ni mo ti gbọ́. Kí ló dé? Ẹ ń wùwà bí ẹ wẹ́rẹ́ wà ní bí ànábì Musa, ẹ fa tẹ̀sùbá lọ bí ṣe Abdul Qadiri, ẹ wọ jàlábíà bí ànábì Muhammad. Ìwà ọwọ́ yín, ìwà kùndàrú, ìwà nàmúrúsù. Fìlìjúbú ní àrùn.
Wọ́n fi lè kídá mi mákèrò màtún. Wàlímárì obìnrin jubú ní láyà ń jù mí náà líkọ̀dárí. Wàlímárì obìnrin jubú ní láyà ń jù mí náà líkọ̀dárí.
Àfa kan, aya Qur'an níbi tọ́lọ́run ti sọ wípé, níbi tí ọ̀kan náà àwọn ànábì ti sọ pé Rabbana la taj'alna fitnatan liqawmin zalimin. Ọlọ́run o, má ṣe wá ní fìtínà fáwọn alábòsí ayé o, kán má bàa sọ pé àwa náà ti dẹgbẹ́ àwọn. Àfa kan dẹ̀ jáde, ó ní Allahumma ij'alni fitnatan liqawmin zalimin. Ó ládùúgbò lànàbì yẹn ṣe àdúrà rẹ̀ ọjọ́ tòun ni, Ọlọ́run sèmi náà di fìtínà fáwọn alábòsí ayé. Ntọ́ wù lọ́sọ̀ o. Tó o bá gọ̀ láyé, ayọ́ sáyé ẹ̀jẹ̀ rádaràda. Tó o bá rìn dìn láyé, ayọ́ sáyé ẹ̀ jìgàtìgàtì. Kò sẹ́ni tó kọjá òfin ní Nàìjíríà. Àwọn tí wọ́n ń fòfin múyàn, ọ̀rọ̀ wọn wá dà gẹ́gẹ́ bí abẹ́ni lórí tó wá di ọjọ́ tí wọ́n fẹ́ bẹ́ òun náà lórí, tó wá kọ ẹsẹ̀ sókè. Sẹ́sẹ̀ lòun ń bẹ́ níjọ́ títí ń bẹ́ orí àwọn èèyàn. Sẹ́sẹ̀ lòun ń bẹ́ lọ́jọ́ tó ti ń bẹ́ orí àwọn èèyàn. Àwa ò bẹ́ àbínú ẹnìkan, a sọ pé kó burú fẹ́ nìkan. Ọmọ ìyá wa ní gbogbo àwọn tá a wí yìí náà tí wọ́n bá ti ṣe dáadáa. Kódà tá a tún jọ jókòó, tá a tún jọ jẹun. But society yìí gbọ́dọ̀ change. Láti bí ọ̀sẹ̀ 2, gbogbo public lecture tí mo ní ni mo ti ban pé mi ò lọ, mi ò lọ anywhere. Wá sí orí íńtánẹ́ẹ̀tì gan àti stop òun náà láti bí ọ̀sẹ̀ kan àbọ̀ sẹ́yìn. La fi wá ya studio ìta lò lálẹ́ yìí, àwa yá lónìí. Torí tí wọ́n bá ti tún rí wa lórí íńtánẹ́ẹ̀tì, wọ́n lè ti tún máa kó àwọn security lọ sílé wa, despite the fact pé kóòtù ní ká má touch wa, despite the fact pé a ti ní ọ̀rọ̀ encouragement lọ́dọ̀ Inspector General Police. Gbogbo yẹn ò kàn wọ́n. Irú ayé wo ni? Ìgbà tẹ́ bẹ̀rẹ̀ ayé, wùrúwúrú tó answer ilẹ̀ fi bẹ̀rẹ̀ ayé, wùrúwúrú tó di answer. Sùkúù tẹ́ ẹ lọ, wùrúwúrú tó di answer. Ilé kéwú tẹ́ ẹ lọ, wùrúwúrú tó di answer. Ẹ kúrò nílùú, ẹ travel lọ bòmíì, Ọ̀nà tẹ́ gbà débẹ̀, wùrúwúrú tó di answer. Ìwé ìgbélú, wùrúwúrú tó di answer. Àdàfà tí ọmọ ṣe wá sí, wùrúwúrú tó di answer. Bẹ́ẹ̀ ṣe ń ba yé àwọn èèyàn jẹ́, wùrúwúrú tó di answer. Ọ̀nà tẹ́ gbà lówó lọ́wọ́, wùrúwúrú tó di answer. Bẹ́ẹ̀ ṣe ń arrest àwọn èèyàn, wùrúwúrú tó di answer. Abba abba, a tún wá pè yín pé ẹjẹ́ àjọ pàdé ní kóòtù, ẹ tún wá bẹ̀rẹ̀ ọ̀nà wùrúwúrú. Lẹ́ni tó jẹ́ pé tá a bá sọ pé it's okay, àwa step down, wà láì jọ yẹn làwọn bẹ̀rẹ̀ tiwọn. Mo fi Ọlọ́run búra, mo ṣe study antecedent wọn. Níjọ́ táwa bá sọ pé okay, àgbàfọ́lọ́run, bí number one ọba bẹ̀rẹ̀ tiẹ̀, number two ó bẹ̀rẹ̀ tiẹ̀. Wọ́n ń wá àwọn èèyàn lẹ́gbẹ̀ẹ́ mi tí wọ́n á wọ́ case sí lẹ́gbẹ̀ẹ́, tí wọ́n á fi negotiate case tí wọ́n á know. Ló jẹ́ ń kìlọ̀ fún gbogbo ẹni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi pé ìṣe wọn rèé o, ìṣe wọn nìyí o. Gbogbo ọgbọ́n ní ẹjọ́ láti mú fún case wa kúrò níbi tó wà. Ọlọ́run lòun ò gbà. Bó o bá lé o gba wájú èèyàn, Ọlọ́run gbé gborí ẹ, ó gẹ̀yìn, Ọlọ́run tún gbé gbànà ẹ̀yìn, ó tún block way. Ọlọ́run gbé gbọ̀tún ọbú, Ọlọ́run gbé gbòsì, ó tún block ẹ̀. Tó o bá sọ́ra dáadáa, ìwọ gangan lẹ́sìn tí ó gùn débi oríire tọ́lọ́run gbé lọ. Fèlèjì obú ní àárùn.
وفي الإقدام مكرمة والمرء بالجبن لا ينجو من القدر، والمرء بالجبن لا ينجو من القدر.
Tó o bá dákẹ́ jù fẹ́ni tó ń oppress ẹ láyé, wàláhì ọ̀sà ayé ẹ̀ jẹ́rán dandan o. Ẹnìkan ló lọ bá nàbì, ó ní neighbor òun fara ní òun, òun ló nílé àmọ́ ń fara ní òun. Ànábì pé arákùnrin yẹn, ó bá sọ̀rọ̀ lákọ̀ọ́kọ́, ó tún délẹ̀ kejì, ó tún ní kò jáwọ́, ẹ gbà mí, ara ní mí. Nígbà délẹ̀ kẹta, ànábì ní kó ẹrù rẹ̀ jáde, kó sójú ọ̀nà, ojú ọ̀nà níbi táwọn èèyàn ń gbà lọ gbàbọ̀. Gbogbo ẹni ó bá bi ọ́ léèrè, máa rojọ́ fún wọn, kọ́ ọ máa sọ fún wọn pé ànábì dẹ̀ kìlọ̀ fún kọ̀gbọ́. Fúnra arákùnrin lọ́wọ́ á pè nígbà tí ẹjọ́ sú pé ah, máa bọ̀ wálé, dákun torí Ọlọ́run. Gbogbo nǹkan kọ́ ni sùúrù yanjú, kọ́ ni sùúrù yanjú o. Àwọn nǹkan kan bẹ tó jẹ́ pé fire for fire ń ló máa yanjú ẹ̀. Ó mọ̀ yí pé attacking is the best form of defence lórí field ball. Ẹni tí bá ń fara ní ọ, ìwọ náà create problem kan fún náà. Tó o bá fẹ́ kó jáwọ́, bá o bá create problem fẹ́ni tí ń fara ní ẹ, kò ní jáwọ́. You just have to do something. Kọ́ wá jókòó, kọ́ wá rìndìn kalẹ̀, ẹ̀sìn ti sọ ẹ́ dárìndìn, kọ́ ọmọ wa pé bọ́lá ń bá lágbára rẹ̀, òkúkú ní káwa, kò kúkú ní káwa. Sọ̀rọ̀ ànábì kò jókòó ni, sọ̀rọ̀ ànábì kò jókòó pé tọ́lọ̀ ń bá láṣẹ̀gùn àṣẹ̀gùn ni. Ó dìde, ó lọ sójú ogun ni. Kí ló dé tẹ̀yìn ṣayé báyìí? Ó kù ọdún 2 tí jíra ṣẹlẹ̀ lànàbì tí ń plan. Nígbà tó kù ọjọ́ 5 tí ìjírá ó ṣẹlẹ̀, tànàbì ti mọ̀ pé ìjọba ìnáwó wa káwọn mọ́lé, ànábì bẹ̀rẹ̀ several meeting, àṣedòru àṣedàárọ̀. Ọ̀tọ̀ lànàbì pé ẹni tó mọ̀nà lu Mẹ̀dínà títí máa ń lọ tí máa ń bọ̀. Ànábì ní wàá train mi. Alẹ́ sàárọ̀ ló wà nínú ilé Abubakar tànàbì kúrò nínú ilé ẹ̀ lọ́bẹ̀, tó wá kó ànábì pé bẹ́ẹ̀ bá kúrò lábúlé báyìí, abúlé báyìí lẹ́ẹ̀kan, abúlé báyìí lẹ́ẹ̀kan, ìrìnsẹ́jú báyìí ni bí wẹ́dà abẹ́ ṣe rí ni, ẹ gbọ́dọ̀ di omi dání lábúlé kẹ́ ẹ tó kọjá ń bẹ̀, torí ẹ̀ ní rómi míì. Gbogbo ẹ̀ lànábì kọ́. Nígbà tó yá, ànábì tún pẹ́ni tó jẹ́ astronaut tó mọ̀ nípa ìràwọ̀ òkè sánmọ̀, tó jẹ́ pé téèyàn bá fẹ́ sọnù ní desert, ìràwọ̀ yẹn lèyàn máa wò pé ìràwọ̀ yìí, orí òkè Mẹ̀dínà ló ti máa yọ. Nígbà tó tún yá, ànábì tún gbé ẹnìkan dìde. Tá a bá jáde nínú ilé, àsùbá àláàfi jáde, á wọnú kòtò ìráì, àkọ́kọ́ farapamọ́ ńbẹ̀. Wíwọnú kòtò ìráì ànábì kì kò wá accidental, well planned. Ànábì plan ẹ̀yìn. Ibi àpáta wo la lè gọ sí lójú ọ̀nà? Wọ́n fún ní suggestion Jabal Hira ní kí náà ti pè Jabal Thawr. Ó kọ̀ láti ànábì ó jáde ńlé, lànábì ti rán àwọn èèyàn lọ bẹ̀, kán lọ gbọ́n, kán lọ clean ẹ̀. Tẹ́jọ́ bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, bá kéèké bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kán lọ pa, torí bẹ́ẹ̀ la máa dé sí. Ànábì fẹ́ jáde, kò gbalẹ̀kùn wájú jáde, lẹ̀kùn ẹ̀yìn ló gbà jáde. Ó jáde tán, lọ́wọ́ ẹ̀yìn ló wá rí pé Ọlọ́run ti kún gbogbo wọn lóorun. Ibẹ̀ yẹn ní gbàdúrà ṣẹ̀ṣẹ̀ wá dé lọ́wọ́ àdìwájà alna min bayni aydihim saddan wa min khalfihim saddan faghshaynahum fahum la yubsirun.
Yubsirun.
Ọlọ́nìrẹ́ ànábì máa lọ wọn lérí ẹ, o ti ṣe ń tó yẹ kó o ṣe, bẹ́tẹ̀ yín ò ṣe ń tó yẹ ká ẹ ṣe. Gbogbo ẹ̀yin àfáàlẹ̀ Yorùbá, ẹ fọ́n sórí íńtánẹ́ẹ̀tì.
Òǹkàlùkù náà máa pariwo, "Ẹ gbà wá o, ẹ gbà wá o." Tẹ́ ẹ bá mọ̀ pé ẹ fẹ́ nísinmi, tẹ́ ẹ bá mọ̀ pé ẹ fẹ́ sùn, kí wọ́n má drag yín mọ́, kí wọ́n má bà yín lórúkọ jẹ́ mọ́, kí wọ́n má yẹ̀yẹ́ ayé yín mọ́, ẹ fọ́n sórí íńtánẹ́ẹ̀tì, ẹ fọ́n sórí íńtánẹ́ẹ̀tì. Òǹkàlùkù ọmọ pariwo tiẹ̀, àmọ́ ẹ pariwo, kò sí kankan nínú yín tó jáde mọ́ lẹ́yìn àwọn bàbá wa mẹ́rin tí wọ́n ti competition. Ààrẹ lòmíì kọ́ jáde mọ́. Ẹ wá ń ṣe ìpìránṣẹ́ sáwà tá a jáde. Tẹ́ ẹ bá ṣiṣẹ́ ń délẹ̀ báyìí ni ó rí fún yín. Àbà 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 àbà, kò yẹ kó rí bẹ́ẹ̀. Gbogbo mùsùlùmí, kódà àwọn ẹlẹ́sìn Christianity, àwọn ẹlẹ́sìn traditionalist, tẹ́ ẹ mọ̀ yí pé ìgbésẹ̀ àwọn èèyàn yìí ló fẹ́ sọ wá dọ̀tá ara wa, ó kálukú ọ̀fẹ́ sórí íńtánẹ́ẹ̀tì, ẹ máa pariwo náà, ìjọba ò rí nǹkan yẹn. Ẹ máa bá wa náà pariwo pé ẹ dákun, ẹ kó wọn lọ kóòtù, ẹ jẹ́ á lọ kóòtù, ẹ tì wọ́n lọ kóòtù. Ẹ máa bá wa pariwo ẹ̀, ìjọba ò gbọ́. Àwọn tá à ń bá fa nǹkan yìí, wọ́n strong o, àmọ́ bí wọ́n ṣe strong tó, agbára Ọlọ́run ju everybody lọ. Ó dà gẹ́gẹ́ bí àdúrà tí ànábì ṣe ní Taif, tànábì ní ta Allahumma ilayka ashku dafa quwwati. Ọlọ́run, ọ̀lẹ ni wá, apariwo ọ̀lẹ wa wá sọ́dọ̀ rẹ̀. Wa ahwani ala nas, tí wọ́n bá ń pè yẹn ò ní connection, àwa là ní. Anta rabbi wa anta rabbul mustad'afin. Ìwọ lọ́lọ́run wa, ìwọ lọ́lọ́run àwọn ọ̀lẹ bí irú wa báyìí. Ila man takiluni, ta ló fẹ́ lé mi lọ́ọ́ bá Ọlọ́run? Ila ba'idi yatajamuni, sẹ́ni tó jìnnà sí mi tí ń mú mi lọ́ta ló fẹ́ lé mi lọ́ọ́ bá ni? Amu ila aduwwin malaktahu amri, abẹ́ni ó ti mú mi lọ́ta ńlọ fẹ́ sọ mí dẹni tí mo lọ bẹ̀bẹ̀ níwájú ẹ̀? Ọlọ́run o, walastu ubali. Àdúrà yẹn pọ̀ tá nàbí ṣe ń jọ́ náà lọ́hùn, níjọ́ náà lọ́lọ́run lóhùn dé. Ẹni tí ó bá bá èèyàn bu ayé jà, ó gbọ́dọ̀ rẹ́dí pé ó ṣeé ṣe kí wọ́n sì nǹkan kan nínú ayé òun. Ọlọ́run ní máa láàyàn. Ẹ má sojo mẹ́rin àfa, ẹ jáde fìlìjú bú ní àrùn.
Wáfìlì kìdáàmì mákìrù máa.
Wọ́n bú bàbá ẹ̀, wọ́n bú ìyá ẹ̀. Ọlọ́jọ́ ọlọ́jọ́ tó yẹ kó ọlọ́ ò tí ì pé, ó ti pé ọyẹ ni o.
Wàlìmẹ́rì obìnrin jubú nílà yánjú mìíràn lẹ́kọ̀ọ́darí. Wàlìmẹ́rì obìnrin jubú nílà yánjú mìíràn lẹ́kọ̀ọ́darí.
Ẹ dákun, ẹ̀yin ẹlẹ́sìn tó kù, ẹ jẹ́ ká pawọ́pọ̀ láti wá àlàáfíà lórí àwọn tí wọ́n fẹ́ sọ wá dọ̀tá ara wa, tí wọ́n ń divide ara wa against ara wa yìí. À ń sọ̀tá ara wa. Ìwọ mùsùlùmí tó ń ṣépèlé ẹlẹ́sìn Christianity nítorí Kírísímàsì, tó ń ṣépèlé mùsùlùmí ẹgbẹ́ rẹ, tó rí bí ó wà nù Kùránì pé yọ wọná, there is a modest way of saying things. Ọ̀nà tó lè gbà sọ, tó bá jẹ́ pé lọ́dọ̀ tiẹ̀ bó ṣe rí nìyẹn, ó lè sọ pé ẹ̀yin ẹlẹ́sìn Christianity, lọ́dọ̀ tiẹ̀ o, ẹ má bínú o, ẹ̀sìn mi ò gbà mí láyè kí n jẹ oúnjẹ yín. Ẹ̀sìn mi ni, kì í ṣe pé ẹ̀sìn mi ètí yín o. Wàláì, anábì báwọn ẹlẹ́sìn Christianity ṣe o, ẹ̀sìn mi ò ètí yín o, bẹ́ẹ̀ lọ́dọ̀ tèmi, àgbọ́yé tèmi ni pé kí n má jẹ́. Ẹ má bínú nítorí Ọlọ́run. Ọlọ́run mọ̀ yìí pé mo fẹ́ dáadáa fẹ́ yín, mi ì dẹ̀ fẹ́ aburú fún yín. Wàláì, wọn á fi fẹ́ gbà á. Ìyẹn yàtọ̀ sí pé ẹni tó jẹ́ ẹ̀sìn Christmas, àtẹni tó ṣe, àtẹni tó dáná, gbogbo yín lẹ́wọ̀ náà iná Ọlọ́run. Ẹ̀yin oúnjẹkújẹ yìí, ẹ̀yin arébípa yìí, ẹ̀yin àbà àbà. Ìwọ kọ́ ló dáná. Ọlọ́run tó dáná gan ò sọ̀rọ̀ tó le tó báyìí. Ọlọ́run tó dáná gan ò sọ̀rọ̀ tó le tó báyìí. Kí Christian tó bá jẹ́ pé lọ́dọ̀ tiẹ̀ o, wọ́n ní kó má jẹ̀ràn léyà, ìwọ sọ fún wọn pé ẹ̀yin mùsùlùmí àdúgbò mi, ẹ má bínú o, bẹ́ẹ̀ bá mẹ́ràn léyà wá, mo lè má jẹ́. Ntí ò ní jẹ́ ń jẹ́ ni pé mo rí pé àwọn mùsùlùmí kan náà sọ bẹ́ẹ̀. Kì í ṣe pé mo hate yín o. Ọlọ́run tó ẹlẹ́rìí mi pé mo fẹ́ràn yín, yín sì fi aburú fẹ́ yín. Bet lọ́dọ̀ tèmi, èmi náà fi ilẹ̀ fúngbà díẹ̀ tí màá fi rí i pé àwọn èèyàn wa yòókù náà wọ́n reason along, tá a sì jọ máa gbé lálàáfíà. Kò sẹ́ni tí ó bá ọjà. Àwọn oníṣẹ̀ṣe kó wọn jáde. Ẹ wo orú ọ̀rọ̀ tí bàbá wo Olúwo sọ, ọ̀rọ̀ làákàyè tó ga ni. Ó ní òrìṣà tí ò bá fẹ́ rí ènìyàn lọ́sàn-án gan, ẹ jẹ́ kó lọ inú igbó. Inú igbó lènìyàn ní òsè nìyàn. Ọ̀rọ̀ làákàyè ni. Ká gbé kalẹ̀ pé ẹ̀yin tẹ̀ ń ṣe orò, tẹ̀ ń tì wá mọ́lé, tẹ̀ ń fún wa ń kọ́fì. Táà mùsùlùmí náà bá fẹ́ sọdún, táà náà ní ká ẹ gbélé. Tí Christian fẹ́ sọdún, táà ní ká ẹ gbélé. Ọjọ́ mélòó la fi ṣiṣẹ́ nú ayé? Ẹ̀ sì dọ́gbọ́n sí kinní yìí. There is a way tẹ́ fi lè ṣe.
Àní fara nira wa láàdì rárá wa làdọ́ rárá. Ẹ má fara ní wa, àwa náà ò ní fara ní yín. Ẹ dákun, à ń bẹ̀ yín ni, àwájà yín, àgbégidínà, àsọ pé tẹ́ ẹ bá kọjá ń bì nǹkan ó ṣe. Ọlọ́run nìkan ní í ṣe nǹkan. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ àjọ rò. Tó bá jẹ́ pé ìyàwó ọ̀kan nínú yín ní bá lọ sí hospital ńjọ́ yẹn, kò ní lè dé hospital. Ọlọ́run ló mọjọ́ kú. Wàláhì, ó ṣeé ṣe káwọn náà ó gbọ́ yé fìlìjú bú ní àárùn.
وفي الإقدام مكرمة والمرء بالجبن لا ينجو من القدر.
Minal qadari.
والمرء بالجبن لا ينجو من القدر.
Yanju Ẹrú Ọlọ́run kan ó bá mi sọ̀rọ̀, mo sọ fún un, ó ní bẹ́ẹ̀ a kì í ṣe gbogbo ẹlẹ́sìn Christianity ló gbà pé date yẹn ni wọ́n bí Jésù. Mo ní kì í ṣe gbogbo mùsùlùmí náà ló gbàgbọ́ yí pé ọjọ́ 12 Rabiul Awwal nàbí Ànábì wa Muhammad. Kì í ṣe gbogbo mùsùlùmí o. Kódà ọjọ́ ìjírátà nàbì ṣe, date yẹn, kì í ṣe gbogbo mùsùlùmí ló gbà pé ọjọ́ kan náà ni o. Monday ní ẹbí ànábì ọ̀tán, àmọ́ pé date yẹn gangan, ìtẹ̀láàfún bẹ lórí ẹ̀. Tó bá jẹ́ pé lọ́dọ̀ ẹ̀sìn tiwọn ni kán máa ṣe tiwọn, ẹ̀yin náà ṣe tiyín, ẹ má da ẹ̀sìn pọ̀, wọn kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Àmọ́ nǹkan tí ò yẹ ká pè yàn ní kèfèrí, ẹ má pè ń kèfèrí mọ́. Ẹni tí ń jẹun kèfèrí, tí ń mumi kèfèrí, tí ń sunlé kèfèrí, tí ń forúkọ kèfèrí, ẹni olóògùn gbáyé, kìí ṣe kèfèrí mo fẹ́ sọ, tí ń forúkọ olóògùn gbáyé, tí sì ń pe àwọn àfáà kan ní ẹlẹ́bọ lélẹ̀, olóògùn lélẹ̀, hádà zulimun azim. Fìlìjúbú ní àrùn.
وفي الإقدام مكرمة والمرء بالجبن لا ينجو من
Minal qadari.
والمرء بالجبن لا ينجو من القدر.
Ní 2024, mọ̀rànjú mọ́ nǹkan méje kí nǹkan 70 ọmọ bá sí ọ. Ẹ jẹ́ n fi yẹn kó wà sílẹ̀. 2024, mọ̀rànjú mọ́ nǹkan méje kí nǹkan 70 ọmọ bá ṣe ẹ́. Àkọ́kọ́ ń tó gbọ́dọ̀ ranjú mọ́, má máa ranjú mọ́ àná jù. N tó bá ti lọ lánàá, jẹ́ kó lọ. Owó tó sọnù tó ò rí mọ́, gbàgbé ẹ̀. Gain tó yẹ kó gain tó di loss ní 2023, gbàgbé ẹ̀. Plan kí lọ́kàn. Ìyàwó tó ti kọ̀ ẹ́ sílẹ̀, tó ti kúrò nú ayé ẹ̀, gbàgbé ẹ̀. Tó bá níwà máa wo àná jù, wàá lose focus ọ̀la. Tó bá dẹ̀ ti lose focus ọ̀la, ò ní progress. Wàdà mọ́ta wàlá fakudima àtà.
ولا يشلو العيش إلا بدا
Wàlá yẹsílò
العيش إلا بدا.
Àfààní dáàmọ́ tàwálá.
فذا ما
Tó bá ti kọjá lọ, ó lè reverse, ó lè fast àbí ó lè reverse àná tó ti kọjá lọ kó wá gbé wá sí.
فدام تولى.
Mistake tó ṣe tó ti kọjá lọ, stop regretting. Mo bọ̀, while living in your past, stop regretting over your past. Ìyẹn ti lọ, ó ti lọ nìyẹn, ó ṣàtúnṣe ni. Kò sẹ́ni tó wáyé tí ò ṣe mistake inú ayé. Kò sẹ́ni ó wáyé tí ò ṣẹlọ́ nǹkan tó kúrò ńbẹ̀. Fàdámọ́ tàwálá.
فخذ ما أتى ولا يشلو العيش إلا بذا ولا يشلو العيش إلا بذا.
Dákun, ọmọ ìyá mi, bàbá mi ló máa ń sọ̀rọ̀ yẹn. Bàbá mi akéwògbẹ̀rú àgbà, bàbá ní bàbá ńlá konu, bàbá ní gbọ́ ntí ò bá ní jẹ́ kó róorun sùn lálẹ́, dáàrún mọ́jú fún kó tó dijọ́ tí ó gbòòrùn lójú ẹ̀. Àdánwò tí ó dé tí ò ní jẹ́ kó róorun sùn, create time fún kẹjọ pàdé ara yín one in one. Ẹnìkan ó defeat ẹnìkan ní ẹ̀yin méjèèjì. Bọ́ọ̀ bá rí defeat, kò ní gbóorun alẹ́ lọ́wọ́ sáàárọ̀ lọ́wọ́ ẹ̀, díẹ̀ ni ó gbà lọ́wọ́ ẹ̀. Má jókòó kalẹ̀ kó o máa retí kádánwò fi wá kí ọ mọ́lẹ̀. Ànábì ò jókòó kalẹ̀ kádánwò wá kí mọ́lẹ̀ ló fi rí jíra sí.
صلى الله عليه وسلم.
Má máa wo àdánwò, má máa focus jù lórí àná. Ìmọ̀ràn àkọ́kọ́ nìyẹn. Ìmọ̀ràn ẹlẹ́ẹ̀kejì, má máa focus jù lórí ọ̀la. Ọ̀la ò tí ì dé. You are now in 2024. Kí ló dé tó ń focus jù Lórí ya 2025, plan fún ni, work towards it ni. Tó o bá focus jù lórí ọ̀la, wàá lose òní, wàá lose record rẹ̀ àná. Tí ọ̀la bá wá dé, ọ̀ wá ní sínú ọ̀la, ọjọ́ àná ni wàá sí wà nígbà táwọn kan ti wà lọ́jọ́ ọ̀la.
Allah.
Má lose focus jù lọ́dọ̀ ọ̀la o. Ọlọ́run tí ó ti wà lákọsílẹ̀ Ọlọ́run pé gbogbo wa láàkú láyé. Kí ló fẹ́ kánjú kú sí? Bá àwa mùsùlùmí, ẹ̀rù kó bà wá bí kú bá dé nìsín kọ́ máa lọ. Ọmọ ìyá mi, kí ni nǹkan lójú lọ ọ̀hún? Níjọ́ wo lọ mọ̀tálìkì yá mọ́ òde ọkàn lọ sunrun millions of years nínú sàárè? Ó dínkù nú ọdún tó yẹ kó sunú sàárè, kó fọgbọ́n sí ayé ẹ̀. Ọgbọ́n díẹ̀, àgọ̀ díẹ̀ lèèyàn fi sáyé. Ìjọ́ wo lọ mọ̀tọ́lọ́hún ó palìkì yá mọ̀ ya tí wọ́n ti wá gbé wọ sí sàárè? Bó bá jẹ́ pé 40 years ló tún lò nù ọjọ́ yẹn, ò ṣe lò ó láyé kó enjoy ara ẹ̀ kí body ẹ̀ ó tó jẹrà nù sàárè. Ọwọ́ nǹkanjú kú ẹbí kú bá ń bọ̀ kọ́ máa bọ̀ àwọ̀ ọ̀kanjú mílíọ̀nù ọdún bóyá kìyàmó ò tí ì dé.
Allah.
Jésù ń bọ̀ lọ́dọ̀ àwọn ẹlẹ́sìn Christianity níjọ́ tí wọ́n ti ń wí sóò tí ì rí kó dé tòní. Ẹni ọ̀kanjú kú nítorí kó lè tètè pàdé Jésù sórí kó tí ì pàdé ẹ̀.
Allah.
Ẹni ọ̀kanjú kú nítorí kó lè pàdé Ànábì sórí kó tí ì pàdé ẹ̀.
Allah.
Kí ni nǹkan ọ lójú? Ọwọ́ Ọlọ́run lọ̀la wà. Má kánjú ọ̀la fàdámà tàwálà.
فخذ ما أتى ولا يشلو العيش إلا بذا ولا يشلو العيش إلا بذا.
Ọmọ ìyá mi, má number three, má kánjú jù, má focus jù lórí àṣeyọrí tèmi. Nítorí succeed lé lórí lónìí, build upon it and progress. Tóyìnbó bá ń sùn báwa Áfíríkà ṣe ń sùn ni sàjẹ́mu oníwọ̀ ayé ìjọ́un láàbá máa lo fóònù dé ní, but they never rest. They keep on improving upon their success. Ibi tó lówó délé ní mọ́ sinmi, àsìnkú lẹ́sìn, àwákú lówó. Níjẹ́ ẹ̀dá ọba ti nídìí owó mọ́, ó ti kú nítumẹ̀. Owó àlàálì ni ọwọ́ àmọ́ bá ń wówó ẹ̀jẹ̀.
Allah.
Nítorí náà, ọjọ́ ìní má jẹ́ kó jọ ẹ́ lójújù. Àwọn tí wọ́n lo sàjẹ́mù kọjá, tá a bá pàdé wọn lọ́rùn, tá a bá ń sọ fún ẹ pé àwa lo iPhone kìíní kan Pro Max, wọ́n tún máa yanu ni pé, ah, ẹ̀yin Android, bọ́ọ̀lù Android ṣe máa ń ṣiṣẹ́ náà. Àwọn máa sọ fún ẹ pé a bá ti fọwọ́ kan lójú ẹ̀, torí pé àwọn ti lọ kíyẹn ó tó dé. Kí ló dé tó ń focus? Kí ló tí achieve lónìí tó fi wá jọra ẹ lójú? Tó bá jẹ́ póyìnbó máa ń dúró ni, a ní máa record kẹ́ máa rí wa live báyìí. Fàdámà tàwálà.
فخذ ما أتى ولا يشلو العيش إلا بذا ولا يشلو العيش إلا بذا.
Number four, ìmọ̀ràn mi fún ẹ ní 2024. Ànábì ní min Islam al-mar'i tarku ma la ya'ni.
Sallallahu
Sallallahu alayhi wa sallam.
Of good of Islam of a person is to leave what doesn't concern him. Ẹjọ́ insubordination lè ní kóòtù. Nítorí lè mú ìgbàgbọ́ rẹ̀ dúró déédéé ní pé ntí ọba kàn ọ́, má dá sí mọ́.
Allah.
Ntí ò kan àwọn èèyàn ni wọ́n rán lórí fóònù ní báyé wọn jẹ́ o. TikTok, TikTok ó ti báyé majority jẹ́. Ntí ọ̀kan tó lè achieve, ṣàgáltà nafsaka fi máa lásìtà tó dẹ̀rí kù.
تكون لله
Ntọ́ lè bá ó keep ara ẹ busy lórí tó lè achieve.
تكون لله ماذا
Hina tẹ̀lé kọ́. Ó keep ara ẹ busy lórí tó lè achieve. TikTok ó ti bá yọ̀ pé yàn jẹ́. Tẹlomi bá mú fóònù báyìí, ìbàdí obìnrin tí ń yí lọ bí odó, yóò máa wò, yóò sì máa rẹ́rìn. Tó bá wọlé tán, yóò tún gbé sí mi. Tó bá wọlé tán, yóò tún gbé sí mi. Ọwọ́ rẹ ò lè kàn bàdí ẹ̀, ó lè ríra, ó lè má pàdé ẹ̀ tó fi kú. Kí ló dé tó ń gbéra ẹlẹ́mìí gbóná? Àyà obìnrin míì torí bí òkè Olúmọ, torí bí òkè Òwúdù tí ń yí gbirigbiri lórí TikTok, ńlọ jí sí lásùbà, lọ wá lọ wá lọ bí iṣẹ́, lọ wá ràn jí pẹ̀tù wẹlé. Ayé yìí o, ara àwọn òyìnbó yìí, aláwọn pípù yìí ti báyé jẹ́. Ó sì wá báyé ara rẹ jẹ́ lórí ntápara tọwọ́ rẹ ò lè kàn, n tó lè débẹ̀ tẹ́ ẹ kú. Ó gbogbo data, gbogbo owó tẹ́ ẹ kó fi jẹun ló fi lo data tán lórí ntí ọkàn ọ. Ṣàgáltà náà fúsákà.
فيما لا تدرك تكون لله ماذا حين تلقاه.
تكون لله ماذا حين تلقى.
Àwọn òyìnbó tí wọ́n ṣe fóònù, majority wọn, wọ́n ti ban TikTok ní country wọn. Àwọn tí ò ban ẹ̀ ti restricted. Lọ wádìí dáadáa, over 30 states ní United States of America ní wọ́n ti restrict lílò TikTok láwọn iléeṣẹ́ ìjọba àtàwọn àyè kan. Wọ́n ń bá a lọ síbi pé 2024 àwọn fẹ́ ban ẹ̀ láwọn àyè kan l'Amẹ́ríkà. Àwọn tó ń tán ní Android nù o. China tó ní, no, China kọ́, North Korea tó ní Samsung, ọmọ yìí pé wọ́n ti ban TikTok nílùú wọn ni, torí wọ́n mọ̀ yìí pé yóò bà future ayé àwọn ọmọ àwọn jẹ́. Lára àwọn country tí wọ́n ti ban tàbí wọ́n restrict ẹ̀ nínú country bíi 11, ẹ jẹ́ n sọ díẹ̀ níbẹ̀. Mo ti sọ ti China, Australia náà bẹ́ẹ̀, Afghanistan, àwọn tí ẹ̀ ban ẹ̀ pátápátá ni pé kíní yóò bà future àwọn jẹ́. Pakistan, àwọn náà ban ẹ̀ kọ́mọ́ bà future àwọn jẹ́. Ní China, instead TikTok, ọ̀tọ̀ ni tí wọ́n ń lò. Wọ́n restrict kìíní yẹn, wọ́n ń control táwọn ń lò. Èyí tí wọ́n ń pè ní, tí wọ́n ń lò ní ń pè ní Douyin. Douyin yẹn ní China ń lò instead TikTok. Fàdámọ́ta wàlá.
فخذ ما أتى ولا يسلو العيش
إلا بذا
ولا يسلو العيش إلا بذا.
Lọ béèrè ní Canada, ní gbogbo iléeṣẹ́ ìjọba ńláńlá, wọ́n restrict ẹ̀. Èyí ni wọ́n wá fẹ́ parẹ́ ẹ sí lọ́wọ́ àrànjú láti ìdájí tí e dalẹ́. Bí data ti ń tán, ó lọ tọrọ owó nítorí pé ó fi jẹun, àmọ́ ò lè tọrọ owó nítorí data, kó o lè wò di onídìí, kó o lè wàyà aláyà, kó o lè wo mú onímú, kó o lè wo abẹ́ alábẹ́, kó o lè rí òhò ní òhò. Bí bá wá ń wò lọ́wọ́ tí déédéé ìgbà títì fẹ́ sí aṣọ kúrò ní ìbàdí rẹ̀, kó lè rí ìbàdí rẹ̀ ní bátìrì ọba akọ bátìrì lò sórí fóònù ẹ̀, yóò bá ní yé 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 yé, oh my God, oh which oh this phone, ha, yóò fẹ́ la fóònù mọ́lẹ̀, kò lè la mọ́lẹ̀.
فدام تولى فخذ ما أتى ولا يسلو العيش إلا بذا ولا يسلو العيش إلا بذا.
Number 5, má focus jù lórí èbú táwọn èèyàn bá ń bú ẹ. Ọmọ aráyé ni nǹkan bá mọ̀ kó máa gbé ẹ gòkè, wọ́n á criticize ẹ torí wọn àfẹ́ kó dókè ni. Wọ́n mọ̀ pé n tó ń ṣe yẹn ojú ọ̀nà ni. Ẹ wò láti bíi 3 years ago àbí bíi 4 years ago tá a ti bẹ̀rẹ̀ wá sí lórí mùsùlùmí, Christian, traditionalist, a lè jọ ṣe pọ̀ no, a lè jọ gbáyé pọ̀, ẹ̀sìn ni ò ní dà wá pọ̀. Ẹ mọ iye ní ó criticize mi ni, àwọn náà mọ̀ ti ń padà sórí ẹ̀ lẹ́ni nígbà tí wọ́n rí i pé òdodo ní kínní wá sí lórí humanity. Ọmọ yẹn ni tó tag mi ní àfọ ní humanity ìsọnù ni, ebá náà ń ṣe wá sí lórí humanity lẹ́ni. Ó gbọ́yé wá sí tá a ṣe lórí ẹjẹ́ kẹ́ńkálukọ́ sẹ́sìn rẹ̀, ẹ má bu ẹ̀sìn ẹlẹ́sìn mọ́. Gbogbo wọn náà criticize mi, ó tí ra wọn kọ̀ọ̀kan tí ń padà bẹ̀ nísìnyí. Má jẹ́ kẹ́ criticism àwọn èèyàn, má jẹ́ kó block ẹ. Kìnìún tí bá ń lé ẹran lọ, mo gbọ́dọ̀ yẹn lẹ́nu Dr. Ibrahim níjọ́ tá à ń ṣe conference Ittihad al-Waizin. Kìnìún tí ń lé ẹran lọ, ní tí máa ń jẹ́ kó rí ẹran mú, ẹran yẹn ń wẹ̀yìn ni. Ká ní kò wẹ̀yìn, kò lè rí mú. Bẹ̀tí bá ti ń lè lọ, á fẹ́ wẹ̀yìn wò pé só ti fẹ́ bá òun. Ọwọ́ àgbà tó wá ẹ tó lẹ́yìn wò yẹn, ó ti lose focus, ó gbọ́dọ̀ weak torí ó rí kó ti súnmọ́. Kí ló dé tó fẹ́ kú kíkú ó tó dé 2024? Ǹjẹ́ ó jẹ́ pé ọ̀rọ̀ ayé ẹ̀ tó o gbọ́, ìwọ̀nba ni ó máa sọ fófó mọ́, ìwọ̀nba ni ó máa wá nǹkan kiri. Àwọn kan ni wọ́n ń tọwọ́ bọ ìsìláàmù náà nú o, kán máa wádìí kí ni lọ nínú ìjọ yín, kí ni lọ nínú ọ̀dọ̀ ọkọ rẹ̀, ká máa fowó lọ ra information lọ́wọ́ èèyàn. Nǹkan pè mí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n lẹ́nìkan ní hàn àwọn ní fọ́tò half body ẹ̀ lọ́wọ́, ìhòòhò rẹ̀ half body. Wọn ni à ń sọ wọ̀ tẹ́bọ́kùnrin ni mí. Ọba ní ẹlọ́kọ̀ gbé jáde, kí nìyẹn ní ṣe? Àbá wà Mẹ́kà, wọn sọ fún ẹ pé tá a bá rò ìráàmù bí ìgbà wà hóhò ni. Àbá wà láàrin àwọn ọkùnrin, ẹnìkan ya fọ́tò mi Mẹ́kà ńjọ́ kan, ó padà send ẹ̀ sí mi, inú bí mi gan. Mo ní ah, ó rí pé mo kàn fi aṣọ bo ojú ara ni, mo ṣẹ̀ṣẹ̀ ń wẹ̀ tán nínú, kò sì sí tìjú tá a bá ti ń bẹ ní Mẹ́kà. Ó rí ni àbà àbà, kò yẹ kó lè yarú eléyìí náà. Ó lóun kàn fẹ́ ká ẹ mọ̀ pé bálìkìyàmọ̀ ó sì rí ni. Mo á ní bálìkìyàmọ̀ ọba rí bẹ́ẹ̀, jálìkìyàmọ̀ ò dé, kémi náà wá ya tiẹ̀ náà báwọn. Tá a bá ń bẹ láràfà, tá a bá jókòó, tá a bá la tán lẹ̀, Àìmọye nǹkan ọkùnrin tẹ́ mọ̀ rí ń ta táwọn obìnrin ọmọ sọ tí wọ́n bá kọjá tí wọ́n ní aláàjì ẹ má fa lójú ẹ paramọ́. Aṣọ tá a máa lọ́mọ díhun fún odidi bí ọjọ́ 4 tá a fi ṣiṣẹ́ ájì nítorí ooru bẹ̀. Èmi mú ètò àfi sọ lẹ́rùn tí n bá fẹ́ kírun nìkan ni mò ń dàbora, mò ń mú lọ́ báyìí ni. Ọ̀wọ́ ètí mo sán mọ́ di nìkan ni ọwọ́ àmbẹ̀ kí n lọ́wọ́ àmbẹ̀. Bọ́ọ̀ bá ní o crop ẹ̀ ní o, ó lọ ṣe photoshop ẹ̀ ní o, that's your own problem. Kò sí, kò ní nǹkan kan sí ọkùnrin ní mí. Bóyá o tiẹ̀ fẹ́ polówó kẹ́lẹ́ ha tuntun míì tó neat kó lè bá a wọlé ni. Ńgbọ̀ bá rí pé ah ọkùnrin yìí pọ̀ síbẹ̀. Fàdámà tàwálà.
Fàkúrì máa ta wàlá yẹsìlú lẹ́ṣọ̀ ìlà bìdá. Wàlá yẹsìlú lẹ́ṣọ̀ ìlà bìdá.
Tó o bá fẹ́ gbégbé sí ayé ayọ̀ ní 2024, má hate àwọn èèyàn o. Love all. Ẹni tó bá fẹ́ kí Ọlọ́run ó fẹ́ràn òun, òun náà fẹ́ràn àwọn èèyàn ni. Mùsùlùmí ó má hate Christian, Christian kó má hate traditionalist. Ènìyàn jọ ni wá, ènìyàn lèmi, ènìyàn ni wọ́n náà. Mo gbọ́ lẹ́nu ọ̀kan náà àwọn commissioner of police lẹ́ àárín wàhálà yìí náà lájọ jókòó lájọ sọ̀rọ̀. Commissioner tuntun wá jà àfà. Ó wá ní àfà wa, ó yẹ kí àyà kan káwọn mùsùlùmí ó máa tù. Mo ní àyà wo? Ní àyà Amana Rasul. Ó yẹ mo máa tù. Níbi tí Quran ti sọ yìí pé kúl sọ fún wọn pé àwa nígbàgbọ́ sí Ọlọ́run wa rusuli àwa malaikati wa kutubi wa rusuli la nufarriqu bayna ahadi mina rusul.
Waqalu sami'na wa ata'na.
Ghufranaka rabbana wa ilaykal masir. Ó ní sọ fún wọn yìí pé mo nígbàgbọ́ sí Ọlọ́run, mo nígbàgbọ́ sí àwọn ẹ́ńjẹ́lì ẹ̀, àwọn ànábì, àwọn màláìka rẹ̀, mo wá nígbàgbọ́ sí gbogbo òjíṣẹ́ tó dọ̀dọ̀ Ọlọ́run wá. La nufarriqu bayna ahadin mina rusul. Àwọn ò ṣe yàtọ̀ láàrin òjíṣẹ́ kan sójíṣẹ́ kejì. Èmi ò rí bí kọmíṣánná ọlọ́pàá tí jà fáà tó bá wọn tí ń káyà ní sì ń ka ní sì ń fa àdìsí yọ. Commissioner for Police of Oyo State ń fa àdìsí yọ ní ń fa àyà yọ. Ó ní kí la fẹ́ ètò ara wa fún? Ó ní Kùránì ló sọ yìí ní chapter by verse by pé la nufarriqu bayna ahadin mina rusul. A gbọ́dọ̀ ṣe yàtọ̀ láàrin òjíṣẹ́ kan sójíṣẹ́ kan. Kùránì gbà wípé Ìsá táwọn ń pè ní Jésù ọgbà pa nàbí Ọlọ́ni. Kùránì gbà pé Musa tí wọ́n ń pè ní Mósè ọgbà pa nàbí Ọlọ́ni. Kí ni tèmi láti èètì ìwọ tó Ọlọ́run tẹ̀lé? Ọba àgbà náà bòmí kọjá pọ́tọ̀ ní tó ṣe òfókọ Jésù bojú ni tí o ti sọ pé òun ló ń tẹ̀lé? Ntí Islam ní kí n bẹ́ẹ̀ gbé pẹ̀lú ayọ̀ kájọ bẹ́ẹ̀ náà ní bọ́ gbé. Bọ́ bá jẹ́ pé n tó ń ṣe òkì ń ṣe Christianity problem ayé ti ẹnu yìí nídìí àti tọwọ́ bọ̀ ẹ̀. Ẹnìkan ní tọwọ́ bọ ìjìhádì tí ń wádìí fọ́ìsì tí ń kíra kí ló kí la fẹ́ nígbà tá àsáwó ń bẹ̀ àsáwó ń bẹ̀ gbogbo fọ́ìsì wa ẹ̀ mọ́ ẹni tí ń sẹ́ndì ẹ̀sìn kọ́ máa sẹ́ndì ẹ̀sìn. Nítorí Islam náà lélẹ́yìí ká máa tọwọ́ bọlé onílé, tọwọ́ bá àdúgbò aládùúgbò, ká mú owó ká fi máa fún àwọn àfáàrẹ bí pa, àwọn àfáàrẹ bí pa ká máa jáde láti wá sọpọ́ọ̀tì ìbàjẹ́ tí ìtàn ò ní sọ tó dáa nípa wọn kì í ṣe pé torí ìtàn ó sọ tó ń kálukú bá ṣe. Nítorí náà tára ayé bá rí ẹ ló mú gọ̀.
Wọ́n lè sọ lé
Wọ́n sọ lé ayé ẹ di yẹ̀yẹ́. Ará ayé burú pọ̀.
Wọ́n á lè sẹ́ni tó ti ní ìdàtọ̀rọ̀ jẹ́.
Lólé àwàdìfì màbúdá mìíràn ṣìgàrí. Wà mọ́rùngọ́mù nàrí mi tẹ̀sígàrí sàràrí. Wà mọ́rùngọ́mù nàrí mi tẹ̀sígàrí sàràrí. Àfààní ẹgbọ́ o, gbogbo ọ̀rọ̀ láyé kò lólé àwàdìfì.
Àwádìí
Màbúdá mìíràn ṣìgàrí. Gbogbo ọ̀rọ̀ tí bá ń ṣẹlẹ̀ láyé, ìpìlẹ̀ ọ̀rọ̀ tó bá tóbi tó da yẹ́rú níbi kékeré ló ti bẹ̀rẹ̀. Wàmúzọ́mù náà iná tẹ̀rí tí ń jó gbùlàgbùlàgbùlàgbùlà láti ibi bí ìgbà tí wọ́n sàṣà náà para ibẹ̀ ló ti bẹ̀rẹ̀.
Wàmúzọ́mù náà rí mustasgari sàrọ́rí.
Kí ni ò ní jẹ́ ká dákẹ́? Anábì Hídírù àti Musa ní wà náà ọkọ̀ ojú omi. Anábì Musa bá mú àké, anábì Hídírù ló bá mú àké, ní bá ń sá ọkọ̀ ojú omi, ń sá láàké. Ó sì ti kìlọ̀ fún Musa tọ́jọ́ ọmọ kéwù rẹ̀ pé o gbọ́dọ̀ bí mi ní béèrè kan tó bá mọ̀ pé o fẹ́ kẹ́kọ̀ọ́ títí tí ń fi sọ̀túnmọ̀ rẹ̀ fún ọ o. O gbọ́dọ̀ béèrè o. Ó ní mo gbọ́ ọ̀gá wa ní ẹ bá ń lọ nú ọkọ̀ ojú omi Lọ́ba yọ àké, ọ̀gá yọ àké, ń sá ọkọ̀ ìgbà ìgbà ìgbà. Ànábì Musa ní, "Ọ̀gá wa, ẹni á má béèrè, àní béèrè o, àmọ́ o, níta ìlú yìí tọ́ba ìlú pẹ́rẹ́ tómi báyìí wọlé, gbogbo wa láàkú. Bẹ́yìn bá ní egbé, àwa ò lè gbé, àní tí ó gbé wa lẹ́yìn Ọlọ́run. A gbọ́dọ̀ dákẹ́ ká máa wò yín níran. A bá ń wò yín níran tẹ́ ń fàbọ̀ yìí, ogún ọ̀sẹ̀ lẹ́lẹ̀ Yorùbá. Christian ọ̀dọ̀ta mùsùlùmí, mùsùlùmí ọ̀dọ̀ta ẹlẹ́bọ, gbogbo wọ́dọ̀ wa dọ̀ta ara wa. Àwa ní rójú kírun mọ́. Christian ò ní ráyè lọ chọ́ọ̀chì, oníṣẹ̀ṣe ò ní ráyè ṣe tiẹ̀, kò ní sáyè fún skul mọ́, kò ní sáyè fún oúnjẹ mọ́, kò ní sáyè fún mímu mọ́, kò ní sáyè lọ bí iṣẹ́ mọ́. Electricity ò ní ṣiṣẹ́ mọ́ tẹ́ bá ẹ̀dọ́ ogun lẹ̀. Fóònù yìí, data tẹ́ ń lò yìí náà ò ní ṣiṣẹ́ mọ́. Gbogbo wọ́n wá padà sí stone age. Torí ìyẹn náà fi gbọ́dọ̀ dákẹ́ káwọ́ yín ràn o. Gbogbo ẹ̀yin àfa mùsùlùmí, ẹ dìde. A gbà wípé lè tàn ṣe lọ yìí, a bẹ̀bẹ̀ lọ́dọ̀ ẹnìkankan fúnra Ọlọ́run ní ràn wá lọ́wọ́. Àmọ́ ẹ̀yin náà ẹ dìde, wọn kálukọ́ bọ́ sórí íńtánẹ́ẹ̀tì, ẹ pariwo àdánwò tí ń ṣe yín, ẹ pariwo ẹ̀ jáde. Àwọn náà ò lè ṣerú ẹ̀ mọ́. Nítorí náà, níparí, ẹni fẹ́ ra lẹ̀, ẹni fẹ́ ra lé, ẹ bá lè ṣe Akéwùgbà Gold dòwò pọ̀. Anílé anílẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá, anílẹ̀ ilẹ̀ Yorùbá ètò à ń ṣe.